Ẹ fún wa ní tìbí Babátúndé ti dé, mo fẹ́ ṣeré, ẹ wá gbàjọ́.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni.
Ah, DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí.
Ẹ rí pé mo sún sẹ́yìn.
Ah, ìwà ni bẹ́ẹ̀ ṣe ń sún sẹ́yìn yẹn, ó jẹ́ nǹkan tí ok, àbílẹ̀ ìwálẹ̀ ni.
Bóyá ó wálẹ̀.
Ok, òun náà wálẹ̀.
Apá kan ni, apá kan ni.
Ṣé lè lọ?
Ẹ̀mí mo yí. Fi gbọ́ ilé.
Ṣé wọ́n ti wá padà?
Ẹ̀rọ ẹ̀mí tí ẹ bá ń tán lẹ́yìn.
Ok, ẹ pa ilé.
Mo pa.
Ah,
Kí n lè tán ilé wò.
Ìtumọ̀ ẹ̀ ni pé bóyá ẹ fẹ́ gbọ́sẹ̀ yẹn wò.
Ẹ lè tán, ẹ tán. Ẹ ti jẹ́ Ẹ ti wá jẹ́ kí n mọ̀ pé.
Nígbà tí ok. Nígbà tí ẹ fẹ́ gbọ́sẹ̀ wò ni.
Ẹ ti jẹ́ ẹ wá jẹ́ kí n mọ̀ wípé.
Ẹ tọ́ nǹkan ẹ̀rọ máa tọ́ orí kámẹ́rà yìí dé.
Ẹyẹ ò lè
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀, kò lè fapá kan fò.
Kò lè fapá kan fò.
Bó bá dẹ̀ fapá kan fò, kò lè dàbí.
Kò lè dàbí.
Tẹ́yẹ bá ń lo apá kan tó fi ń gbéra, kò lè dàbí.
Bẹ́ẹ̀ni.
Kò lè dàbí. DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé ìbùkún ni fún mi. Ibẹ̀ ni orin tá à ń gbọ́ lẹ́ẹ̀kan yẹn, ibẹ̀ ló parí sí.
Ewu wọn ni fún gbogbo wa.
Ṣùgbọ́n tí mo fẹ́ sọ náà nìyẹn pé tí olúwa rẹ̀ bá ṣe ẹni tó láhùn, nítorí ká sọ náà ni pé ìbùkún ni fún gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àti fún àwa. Àti fún àwọn.
Àti fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa. Àti fún gbogbo àwọn tí wọ́n sì máa gbọ́ wa.
Ìbùkún ni fún wọn, ìbùkún ni fún wa, ìbùkún ni fún gbogbo wa.
Fún gbogbo wa.
Ṣùgbọ́n tó bá láhùn, òun ló máa ń pè bí obìnrin yẹn ṣe pé yẹn.
So obìnrin yẹn láwọn.
Indirectly ká sọ pé bóyá ká ní wọn láhùn, torí tí obìnrin yẹn sọ ni pé ìbùkún ni fún mi.
Mo wá láìkí wọn ọ̀rọ̀ Yorùbá lọ́tẹ̀lé ni.
Àmọ́ Bíbélì Kí ni ọ̀rọ̀ kí Yorùbá sọ?
Wọ́n ní ẹnu ẹnu báyìí La fi kọ́ mí jẹ.
Ayò.
Àpèmọ́rẹ́ ni.
Lápè tèmi dire. Bíbélì tèmi wá kà.
Ẹni tó bá wá ká lára.
Bíbélì tèmi kà.
Kí ló sọ?
Àwọn tẹ̀ lọ́rọ̀ Yorùbá.
Tó ní pé.
Èmi tẹ̀ lọ́rọ̀ Bíbélì.
Ok.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì bílífù lọ́rọ̀ Bíbélì ju ti Yorùbá lọ?
Gẹ́ẹ́ni.
Ètí Bíbélì tèmi sọ, ìmọ̀ bóyá iná kà.
Mo kọ́ báyẹn kọ́ ti ya apá abẹ yẹn, àmọ́ ẹ jẹ́ ń gbọ́ wò.
Ó ní kó fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ̀.
Ẹ Bíbélì náà ló wá ní.
Ah, irú ṣé Bíbélì ti pé mẹ́ta ni?
Bíbélì kan náà tẹ̀yìn ká yẹn náà.
Tọ́lọ́ ó lè má jẹ́ tọ́dọ̀ tèmi tí tọ́dọ̀ tèmi sọ nìyẹn.
Ẹ tọ̀dọ̀ tèmi náà sọ bẹ́ẹ̀, àmọ́ Bíbélì tèmi náà tún wá ní ó tún wá sọ wípé ẹ iná kì í jó ni kójú ọmọ ẹni.
Bí àtọ̀dọ̀ tí náà tó wá sọ pé. Ah, ọ̀rọ̀ Yorùbá nìyẹn.
Sọ̀rọ̀ Yorùbá ni.
Yorùbá ni.
Apá kan nù Bíbélì.
Irọ́, ẹ má parọ́ mọ́ Bíbélì.
Tẹ́ bá wo sẹ́rí.
Èmi jẹ́rìí Jésù tí mo ní.
Ẹ ṣe Nígbà tẹ ka Bíbélì, ibo lẹ Bíbélì tẹ̀yìn dé?
Jésù èyí ṣe tẹ́. Tó ogun kọ́ lọ bí ilẹ̀ bí ẹni Ẹ King James Version ni.
Revelation sá ló dé. Ní tọ̀rọ̀ tí.
Ó sì jẹ́ kan náà àwọn ọmọ Bíbélì.
Àdúpẹ́ lọ́wọ́ lọ. King James sálẹ̀ yìí ká, King Solomon lèmi ká.
Bẹ́ẹ̀. Ah, ẹ fẹ́ dájà lé láàrin méjèèjì o. Torí ọ̀rọ̀ Yorùbá.
Wọ́n wà lọ́dọ̀ bàbá God.
Ọ̀rọ̀ Yorùbá.
Tọ́rọ̀ wọn bá fẹ́ sún bàbá God, ẹnu kó náà wọn sápá àbí kan pé ẹ lọ́ máa jà lápá àbí ni.
Torí ọ̀rọ̀ Yorùbá lè gbé wọnú Bíbélì. Bí ìgbà tẹ̀ ń kọ́ sájẹ́ nínú Fújì.
Sẹ́rí King James àti King James Ìta ló ti wá.
àti King Solomon.
Kẹ́rí King Solomon ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú ni.
Ṣé o
N tó fà á nìyẹn. Tẹ́ bá wo Báìbù yẹn gangan.
Kò lè àtúngọ́ báìbù gangan náà ń wò, báìbù wo náà ń wò.
Alájì, kí lorúkọ ẹni tí ó interpret
Kò lè àtúngbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ máa bí mí léèrè kí n máa dá yín lóhùn. Ẹ yà ẹ Ọmọ ìlú bòbòrò ni.
Ọmọ ìlú bo ni? Ìjẹ̀bú ló kọ́kọ́ fi interpret So kẹ́lẹ́ bá mọ̀ pé King James, King James yẹ, King James ọmọ ọ̀tá ló ní.
Ìjẹ̀bú kíni?
King Solomon.
Ọmọ ọ̀tá ló ní ta ni?
King Solomon ọmọ Ìjẹ̀bú ni. Ó máa ń wá sójú di ọba ń gbà yẹn.
King James ló Bíbélì.
Bẹ́ẹ̀ ni, àwọn tó mọ̀ mọ̀.
Ojúde ọba tí ẹ mọ́ ti ń gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ ni.
King Solomon wà bẹ̀.
King Solomon náà fẹ́ràn ẹ̀sìn.
Ẹ kí àwọn ará lè.
Àwọn tó ka Bíbélì wá sọ fún yín.
Ọ̀rọ̀ Yorùbá lè gbé wọ Bíbélì. Ọdún 4 mo lò ní Bible school.
Mọ́ màmá lọ ni.
Ẹ mọ̀ mọ̀ lọ ní pé kọ́ má bàa pé ajá lọ́mọ.
Nǹkan má bàa fi yàn jẹ. Ẹ ń gbé kékeré lọ́rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ní lọ láì ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Àmọ́ káwá mọ̀ parọ́, ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá bá sọ báyìí, ó fẹ́ lẹ́sẹ̀ ilẹ̀ ju Bíbélì àti Kùránì lọ nígbà míì.
Nígbà míì.
Bíbélì àti Kùránì gan lé ní, torí Yorùbá ń sọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ àgbà tí Yorùbá ṣe láàárọ̀, àwọn bílí pọ́n lè sọ láàárọ̀ kó má ṣe, àmọ́ tó bá fi máa di lọ́wọ́ rọ̀lẹ́.
Fẹ́ láàárọ̀. Kó má ṣe o. Tó máa padà lẹ́. Torí ọ̀rọ̀ Bíbélì tẹ́ bá tẹ̀lé títí títí títí, ọ̀rọ̀ Yorùbá látún wá padà tó wá bẹ̀ hẹ́n.
Látúpadà tó ń padà tó fi gbé lẹ́sẹ̀. Ẹ wo irú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ń sìn wá ní tí Yorùbá bá fẹ́ pòwe pé gbogbo wa la nídìí ara wa o, kò sí ẹni tí ò wúlò o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọn á lọ́wọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà wá kèrègbè.
Tàgbàlagbà owó.
Ọmọdé fẹ́ mú nǹkan lórí òkè pẹpẹ, ọwọ́ rẹ̀ ò tó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà rí akèrègbè wà lẹ́lẹ̀, ẹnu ẹ̀ kéré, ọwọ́ tàgbàlagbà ò lè wọ́ ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó kéré. Kò lè wọ́ bẹ̀.
Ìyẹn ò sókè ló wà, ilẹ̀ ló wà.
Ilẹ̀ ló wà.
Àgbà fẹ́ mú ọwọ́ rẹ̀ wọnú ẹ̀, ó máa pe ọmọdé pé kó wá bò ń tọ́ bọnú ẹ̀.
Ọmọdé yá dé ní bàbá.
Bàbá, tẹ́ ẹ bá fẹ́ máa ń mú eléyìí, ṣé bẹ́ẹ̀ ẹ ní ìdí ẹ̀ kí máa ń mú ọ ní bẹ́ẹ̀ ni.
Mélé yìí.
Mo fẹ́ búrẹ́dì tí ẹ bá ń rà, òkè ni ẹ fi sí, ẹ bá mú lórí pẹpẹ.
Ẹni tó ń wò kí ẹ ní ọ́fíìsì ẹ máa gbé.
Ìtàn sọ ni pé gbogbo wa la ní nǹkan tá a lè bára wa ṣe, kò sẹ́ni tí ò wúlò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tí ò wúlò.
Tó ẹ já kí gbogbo àwọn ará ilé kan lè mọ̀ pa àti dé.
Ẹ jẹ́ nǹkan kan kí àwọn èèyàn. Kí n kí àwọn èèyàn, kí n kí àwọn èèyàn mẹ́sọ̀.
Pátá wo lẹ fẹ́ lò láti fi kí wọn? Ọ̀yà ọ̀yà, kí àwọn èèyàn mẹ́sàn.
Sẹ́yìn tí ṣẹ̀ṣẹ̀ àti gbàngbẹ́ yìí ò ṣe èèyàn mẹ́sọ̀.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ń jò ní.
Èmi lè fi sọ bẹ́ẹ̀.
Èmi ò sì rí ẹ tí sàbí bá sọ̀rọ̀, èmi fẹ́ jìyà torí ọ̀rọ̀ sàbí náà.
Àwọn kan tiẹ̀ bínú títí títí wọ́n fara ya lánàá. Wọ́n láwọn ò gbóhùn ìbejì ọ̀ràn lánàá.
Ah, kí náà ló yẹ? Àwọn ọmọ pa náà yẹ ibi tí mo ti èmi tára mi ò tiẹ̀ yá. Àdúrà kẹ kódà irú àná yẹn ń sìn, àdúrà kẹ ẹ mọ̀ wá.
Àdúrà tí Bí èmi ìgbà tẹ́mi ìgbà tó tó stage kan lánàá lèmi náà sọ pé Aláàjì, ṣé ń ṣe pé bóyá àdúrà Aláàjì, àdúrà last week ṣe lára wa báyìí?
Àdúrà mọ̀mọ̀mọ̀ sọ fọ́lọ́ ń gbà torí tí mo rò débẹ̀ ni pé mo ní à.
Torí mo ṣe títí títí pé irọ́ sẹ́ẹ̀.
Mo ní pẹ̀lú
A níbi kí n má yọ ká má yọ Aláàjì lẹ́nu lánàá kọ́, but
ṣe nígbà máa rí i pé ọjọ́ ti ń lọ, máa mú orin sẹ́nu, mo dúpẹ́ fún Jésù.
ọjọ́ ti lọ.
Máa ní torí tó wà lẹ̀ gbọ́dọ̀ dákun.
Ẹ gbọ́dọ̀ rà gbọ́dọ̀ dákun.
Ẹ̀yin náà gbọ́n títí Jésù ètò wulẹ̀ wà lẹ̀ gan-an, ẹgbẹ́ ẹ̀ tún gbọ́dọ̀ fi kún ọdún ara ti ara ti mókun
Ẹ kò sí wàhálà. Àmọ́ mi wàá mọ bí tẹ́ fẹ́ mi mọ bí tẹ́ fẹ́ wọ̀ ní next week.
next week.
A tún máa kọ́ àwọn sàábé tó ti sàábé wọlé.
Ẹ wò ti next week yẹn, torí ẹ̀ gan ni ṣe fẹ́ kẹ́ dà láàmú fún tó wà lẹ̀. Ẹ̀ ń gbọ́ bá di next week,
Torí àwọn sàábé tó tún bọ̀.
èmi kò ti dira rọ́ọ̀nù o,
Àwọn sàábé tó tún àwọn sàábé tó tún bọ̀.
rọ́ọ̀nù o.
Ẹ̀yin lè rán mi létí.
Ah.
Run lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Ó pọ̀ lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Ẹ̀yin lè rán mi létí. Ó ti ní ó ti pọ̀.
Ẹ wò
Ẹ á kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
gbà yàyẹ má fi ìrẹ́ bá fún wọn bá ń mẹ́ta kìíní
Mú wá ra mẹ́ta. Kúkú ra mẹ́ta, Aláàjì.
storm o.
Èrò rọ́ọ̀nù ni kò rà. Aláàjì kò lọ máa mú.
Irọ́ irọ́, ìbá ẹ má bọ́ ẹ má fàmì wọnú ìjọ yín, ìwọ́nú ìjọ yín.
Ìjọ wa dání, ìjọ wa dùn.
Storm
Ó dà.
àti rọ́ọ̀nù.
Àti rọ́ọ̀nù kan. Pẹ̀lú kò tó wà ra rọ́ọ̀nù kan náà sí. Kó jẹ́ méjì.
Ayé àná rà bẹ́ẹ̀ lọ́gbà gbọ́ra torí ẹ̀yẹ gbọ́dọ̀ máa rọ́ọ̀nù fún DJ Babs lásìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ gangan náà nìyẹn.
Tó
Aláàjì, a kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo àwọn èèyàn alálùbáríkà, àwọn èèyàn dáadáa, a tún kí àwọn èèyàn tí ò ń ṣèyàn dáadáa, tọ́lẹ̀ mọ̀ pé àwọn ò ń ṣèyàn dáadáa. Torí wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá ṣe sọ lẹ́ẹ̀kan, ẹyẹ kò ní fi apá kan fò. Béèyàn dáadáa ṣe wà, lèèyàn tí ò dá náà ló tún wà. Béèyàn dáadáa ṣe dá náà tún ni èèyàn dáadáa náà tún ṣe dá. Àjọ máa ń nídìí ara wa náà ni. Òun ló wá mú mi wọnú ìwé Yorùbá tó ní ìwé Yorùbá tó ní torí wèrè ta la fi ní wèrè ilé.
Ẹ tó ti rántí ìwé Yorùbá mi. Ilé pé títa la fi ní ti ilé, bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn tó wúlò.
Sẹ́tìrì ṣé wèrè gan wú, ṣé ó tiẹ̀ dá?
Àwọn ti mọ̀ pé wèrè ò lè mọ́ sí láyé, wọ́n ti mọ̀ pé báyé ṣe wà, wèrè wà.
Wèrè wà.
Ẹ wo tí bàbá kan sọ̀rọ̀ kan jọ kan, bàbá tá à ń sọ yìí, mi ì fẹ́ sọ ẹ̀sìn tí wọ́n ń ṣe, ṣùgbọ́n tí bàbá yẹn sọ ni pé àwọn ò believe pé ayé wà. Wọ́n ní Ọlọ́run nìkan, wọ́n lọ́lọ́run nìkan làwọn gbàgbọ́ pé ó wà.
Ó ní nítorí.
Wọ́n ní tọ́baláyé ń ṣe nìkan, wọ́n làwọn ò believe pé. Wọ́n Sọ fún ọmọ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé tẹ́ bá fojú inú wo bí ó ṣe ń ṣe, ó máa ń fẹ́ jọ bígbà tí ayé wà, bígbà táyé ń ṣe ẹlòmíì.
Bó ṣe ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Torí inú àwọn ẹ̀kọ́ kan tá a ti kọ́, wọ́n ní ayé wà, ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni pé ayé ò lágbára láti ṣe nǹkan kan tọ́lọ́run ò bá fún wọn ní ìyọ̀ǹda.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ayé ó wà, báyé dẹ̀ ṣe wà, ta ló dáyé? Ọlọ́run.
Ọlọ́run.
Ó dá àwọn yẹn pé in case tí n bá láwọn tí mo fẹ́ dá sẹ̀ríà fún, pẹ̀lú ìyọ̀ǹda èmi Ọlọ́run, máa tú yín lẹ̀ pé ẹ lọ dá sẹ̀ríà fún.
Sẹ̀ríà fún. Ẹlẹ́dá sẹ̀ríà fún.
So èyàn ò ní sọ pé ayé ò sí, kò sí, ayé wà. Wọ́n fẹ́ dàbí ara àwọn irinṣẹ́ tọ́lọ́run ń lò ní pé tí n bá fẹ́ ṣe dáadáa fáwọn kan, ẹ̀yin mi ní pé yìí mo láwọn màláìka tó jẹ́ pé ìbùkún làwọn máa ń rọ̀ sínú ayé èèyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Mo náà màláìka tó pé ìfọ̀kànbalẹ̀ náà máa ń fún èèyàn. Ṣùgbọ́n tí n bá fẹ́, ẹni tí n bá wá ṣe lóore tí ò dúpẹ́, màá wá ẹ̀yẹ ayé ẹ̀yẹ lọ, á wá tú wọn lẹ̀, ẹ lọ fìyà jẹ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kó lè mọ̀ pé ayé tó pé méjì.
Pé méjì.
So mo ṣàlàyé bàbá yẹn wò títí títí, mo ní ayé wà o, ọkàn jẹ́ pé ọwọ́ Ọlọ́run náà ni kọ́kọ́rọ́ wọn wà.
Ibi tẹ́ ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ ń bá tú wọn lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ayé tọ́lọ́run ò bá túlẹ̀, àwọn kò tiẹ̀ ní mú pọ́n fẹ́ lọ ṣìkà.
Bẹ́ẹ̀ni.
Tòun náà believe pé bàbá kan bẹ táwọn ń jábọ̀ fún.
Táwọn jábọ̀ fún, Ọlọ́run ló máa ń fún wọn ní, Ọlọ́run ló máa ń gbéṣẹ́ fún àwọn náà.
Ọlọ́run ló máa fún wọn níṣẹ́ bí ìgbà téèyàn ní department oríṣiríṣi ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ayé, ẹ lọ fìyà jẹ ní báyìí pẹ̀lú ìyọ̀ǹde mi Ọlọ́run.
Lọ́hùn.
Ṣùgbọ́n táyé bá fẹ́ lọ fìyà jẹ ẹ̀rẹ́ lómi tí wọ́n á ní wọ́n ṣoògùn sí i, Ọlọ́run lè stop. Ẹ̀yin ayé, má lọ, ẹ má wọrí, ẹ dúró.
Ojú
Ọlọ́run ò fún wọn, ayé ò dẹ̀ ní lọ. Kò ń ṣe pé wọ́n ṣe kò ṣiṣẹ́ gan.
Kò ṣiṣẹ́.
Ayé ò tiẹ̀, àwọn ò tiẹ̀ ní lọ.
Wọn ò ní lọ nítorí pé Ọlọ́run ò fún wọn ní yọ̀ǹda.
Wọ́n fẹ́ lọ, Ọlọ́run ò dẹ̀ fún wọn ní yọ̀ǹda.
Ibi tẹ́tí ẹ̀ ti wá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ti parọ́ àárín yẹn, èèyàn tí ò bá yé, tí ò bá yé dáadáa, ẹ jẹ́ ká tó wá gbé wò lápá bí wípé kí ló dé tọ́ yìí máa ń sọ pé ayé ń ṣèyàn títí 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 pé ẹni ayé nǹkan kan mo notice nínú ayé pé ayé o, wọ́n máa dìídì sọ pé ẹni à ń ṣe but kò ní kú.
Bẹ́ẹ̀ ni, kọ́ mọ̀ wà láyé.
Torí pé Ọlọ́run ò fún wọn ní ìyọ̀ǹda gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé ọlọ́kọ̀ ni ẹ dá sẹ̀ríà fún ni, àmẹ́mí ẹ̀ mi ò fi lé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tọ́ bá dẹ̀ fi ìtọ́nà bá dẹ̀ nìkan gbẹ̀mí ẹ̀ náà,
Because ẹ òun ló máa ń yá jù.
Complete job nìyẹn pé ẹ gbẹ̀mí ẹ̀.
Complete job. Ẹgbẹ̀mí ẹ̀ òun ló máa yá jù torí pé àwọn ogun ò ráyè.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ni.
Ibi tí mò ń mọ̀rọ̀ mi lọ nìyẹn pé àwọn ogun ò ráyè àti waste time.
Àwọn ayé gan busy, wọ́n waste time.
Wọ́n no, ìdí tí mo sọ ni pé àwọn ogun ò fẹ́ waste time pé a fẹ́ pẹ́ lórí ẹjọ́ ẹni, ẹ tètè mú kó Mẹ́ka mọ nǹkan mítà fẹ́ ṣe kálẹ̀ hẹ́n.
Ṣùgbọ́n
Àmọ́ ẹni tọ́lọ́hun ò fún ní tọ́lọ́hun ò yọ̀ǹda ẹ̀mí wọn fún lọ́ máa ń dá sẹ̀ríà fún.
Àti rẹ̀ tí
Ibẹ̀ ni ó yẹ kó ti wá accepting pé ayé wà.
Ẹyẹ wò sí tí wọ́n bá mú ìbọn tí wọ́n kọjú ìbọn sí yẹn báyìí, ẹni tó yìnbọn mọ́ yẹn yẹn, kí ló fẹ́ ṣe tó fi yìnbọn mọ́ yẹn?
Bẹ́ẹ̀ni. Ó fẹ́ pààyàn ni.
Ṣé ẹ kó fẹ́ pa onítọ̀hún?
Ó fẹ́ pa ni.
Ṣé ẹ pé ó ti believe pé àbí tí wọ́n fi ń ṣeré ni?
Kò sáré sọ fún mi kó n fi ìbọn fẹ́
Ṣé ẹ pé tó kọjú ìbọn sí yẹn, ó fẹ́ pa onítọ̀hún ni?
Bẹ́ẹ̀ni. Ó fẹ́ pa ni.
Ó wá yìnbọn mọ́ onítọ̀hún, kò wá kú. Ṣé ti pé ìyọ̀ǹda Ọlọ́run ní ìjẹ́ kó kú?
Ìyọ̀ǹda Ọlọ́run ni o. Nǹkan gidi ò dẹ̀ ń jáde lẹ́nu ìbọn.
Ẹ máa gbọ́, nígbà tí ẹni Yorùbá wá kú, tó wá lọ bá ẹni yẹn pé ẹni tó fẹ́ pa òkú kó ní àmì fẹ́ pa àmọ́ kàn fẹ́ dẹ́rù bá ní.
Mo kàn fẹ́ dẹ́rù bà ní. Ló wá mú bọ̀n. Ló wá mú bọ̀n.
Ìyẹn ló dífá fún pé ẹni ó bá ní kò sáyé, onítọ̀hún kò mọ nǹkan tó ń sọ. Ayé wà, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ọlọ́run ni.
Ayé wà. Bẹ́ẹ̀ni.
Tí àwọn àtọ́lọ́run bá fún wọn yọ̀ǹda pé ayé gan ò lè sọ pé a nídìí Elédùmarè, alágbára ju Elédùmarè lọ. Àwọn ayé lágbára, ṣùgbọ́n ẹni tó lọ ń bá nìkan lọ dá ṣẹ̀ríà.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ èèyàn lè fẹjọ́ sùn wọn.
Bẹ́ẹ̀ni.
In fact, wọ́n tún sọ níbi páwọn ayé mi ń bẹ tí pé bí ilé ẹjọ́ ni wọ́n ló fẹjọ́, ó rojú ẹnìkan fún wọn ní ìkà. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé ẹni tó ń rojọ́ rẹ̀ yìí ò ṣe kankan fún ẹ náà o, ẹni tó ń rojọ́ rẹ̀ yìí ò ṣe é náà o.
Bẹ́ẹ̀ ni, ṣé n tó ṣe fún ẹ nìyẹn?
Wọ́n á lè lọ ní òfin sọ pé àwa ẹ ṣe bẹ́ẹ̀, àwa ẹ ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Wọ́n dẹ̀ láwọn míì bẹ́ẹ̀ tí pé ìkà làwọn, ó bá ti gbẹ́jọ́ débẹ̀, ìyọ̀ǹda Ọlọ́run náà ní gbogbo ẹ̀.
Ní gbogbo ẹ̀.
Ìyọ̀ǹda Ọlọ́run, ẹnìkan tó ju gbogbo èèyàn lọ, àtòní Jésù, àtàlánàbí, àtolóríṣà, Ọlọ́run.
Ọlọ́run ní gbogbo wa.
Àwọn oníṣẹ́ ẹ̀sìn ìbílẹ̀ ló sọ pé wọ́n á lé Elédùà.
Elédùà.
Kò sẹ́ni tí ò believe pé ẹ wò àwọn kan bẹ, wọ́n láwọn yẹn sọ pé lọ́dọ̀ tàwọn, àwọn rí pé kò sọ̀lọ̀ dísìn.
Ojú táwọn fi rí ni.
Làwọn sì ní ìmọ̀ pé kò sọ̀lọ̀. Wọ́n ní bìkọ́sí táwọn bá ti fojú rí, àwọn ò gbàgbọ́ pé ó wà. Mọ́ ní àhà, Ṣé ebi tó fi ń jọ́lọ̀ náà nìyẹn?
Ní tó fi ń jọ́ lọ́n.
Ọ̀dà yìí náà wò sí ẹ tó bá sick tó wà lọ́sípítù, ó ń lo oxygen tó fi mí.
Òun rè wọn làwọn mí.
Ok. Atẹ́gùn tá à ń mí sìn, ẹ gbé sórí wo ibo ló ti ń wá. Ẹ̀wọ̀n nínú scientific nìkan, gbogbo scientific, ta ló dá scientist?
Táyé dáadáa ní great scientist.
Ta ló dá àwọn scientist yẹn?
Wọ́n ṣàn wá.
Barrister sọ̀rọ̀ kan, ó ní lẹ́yìn Ọlọ́run, àwọn èèbó ló kù.
Òyìnbó ló tún kù.
Èèbó tá a dẹ̀ ń sọ yìí, àwọn ti mú gbogbo nǹkan tó lè múlé ayé rọrùn, wọ́n ti dá sílé ayé.
Ta ló dá wọn? Wọ́n ti dá sílé ayé.
Ọ̀rọ̀ là ń bára wa sọ́sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n ń gbọ́ wa lórí rédíò, àwọn kan máa padà wọ lórí YouTube.
Wọ́n gbọ́ wa lé o.
Èèbó ló ṣe gbogbo tá a fi ń sọ̀rọ̀ yìí. Bọ̀ lọ́dọ̀ tiwa, àfi ká máa rojọ́ ẹni ẹlẹ́ni lẹ́yìn. Ẹni pé agúdùnú kìíní yẹn, bí ká máa fẹnu rojọ́ ẹni tí ò ṣe kà, ká máa rojọ́ ẹ̀ káàkiri láì dá.
Agúdùnú. Agúdùnú.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ bá ní mi ò ṣèyàn mẹ̀sọ̀, mi ò jiyàn. Ọ̀rẹ́ ti sọ́njò ní pé èèyàn mẹ̀sọ̀ omi pé bóyá ẹni yẹn jẹ́ dáadáa àbí kò jẹ́ dáadáa.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Ìgbàjọ́ ìlọ̀rọ̀ yín ti yé mi tó. A jẹ́ pé àwọn tó bá jẹ́ èèyàn mẹ̀sọ̀ lójú yín, ẹ̀ kí wọn.
A kí gbogbo àyín èèyàn mẹ̀sọ̀, gbogbo èèyàn dáadáa. Ó mo ti ṣe mọ̀ pé mo kéèyàn mẹ̀sọ̀. Mo lè kí àwọn èèyàn dáadáa, mo lè kí àwọn èèyàn tí ò ṣèyàn dáadáa náà.
Ẹ tún kí èèyàn dáadáa. Ọ̀dà, mo ti gbọ́. Ẹ mọ̀ wùlẹ̀ aranjú mẹ́mi, èyí ò ní pìkẹ́ ẹranjú máa wa.
Mo kí èèyàn mẹ̀sọ̀.
Orí bẹ́ẹ̀ ṣe fẹ́ kan rí mọ́lẹ̀ yẹn.
Mo kí èèyàn dáadáa.
Wọ́n fẹ́ jọ bí òkú àwọn.
Mo tún wá kí èèyàn tí ò ṣèyàn dáadáa tó mọ̀ lọ́kọ̀ rẹ̀ pé òun ò ṣèyàn dáadáa.
Èèyàn dáadáa lèmi, torí bẹ́ẹ̀ ṣe ranjú mọ́ mi o, wọ́n fẹ́ jọ pé mọ̀ mọ̀ sí ni, èmi ò sì ní sọ̀rọ̀.
Ó dà.
Èmi ò ní sọ̀rọ̀.
Mi kú wá mi ìpín orúkọ èèyàn kankan.
Ẹ ó ti yé mi nígbà tí a fẹ́ ran kan rí mọ́lẹ̀ torí lẹ́sùn pé fẹ́.
Mo tún kí ẹ̀gbọ́n àdúgbò náà.
Ah, irú àwọn sìn, àwọn tí wà ń bẹ̀.
Àwọn wà ń bẹ̀.
Ẹlẹ́gbọ̀n àdúgbò tí wà lórí rédíò.
Ṣé èèyàn mẹ̀sọ̀ ni wọ́n àbí èèyàn mẹ̀sọ̀?
Ẹ ti níwọ̀n iṣẹ́ ẹ ti ẹ̀ tí rògbò lọ́wọ́ ẹ.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èmi kọ́.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sìn ẹ̀yin ọwọ́ yín mo ti bèrè.
Àní tíjọ́ òní ìta ló sọ bẹ́ẹ̀.
Ìyẹn ti lọ ti sìn láǹsọ.
Ọ̀dà, ṣé yẹn mẹ̀sọ̀ lèmi?
Lọ́kàn tèmi, bó ṣe rí lójú tèmi, lójú tèmi fi wò ẹ̀, ṣé èèyàn mẹ̀sọ̀ for now.
Ojú ẹja lójú yín, ojú tẹ fi wò yẹn bí gbèsè ojú ẹja yìí.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ wípé ẹ ti ń dúró dè wá látàárọ̀, ẹ̀ ní bínú igi bá rí lugi náà, bá ṣe máa ń sọ tòkí ẹ̀ la máa ń kọ́kọ́ gbé. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J yìí. A tún ti dé pẹ̀lú iṣẹ́ wa fún tòní yìí, tó dẹ̀ jẹ́ wípé ẹ jẹ́ kájọ wá fi etí ayọ̀, kájọ wá fojú ayọ̀, kájọ wá fi gbogbo nǹkan ayọ̀ ká wá fi wò ó, nítorí kíni ẹ a máa ń pé igbó ni à ń pé gọ̀, torí ibi tí kọ́ má bàa pè wá ní wèrè náà la ṣe ń ṣe kíni, la ṣe máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ sọ pé ọ̀rọ̀ yìí kò kàn mí, kò kàn mí, títí tó máa fi kan ẹni tó súnmọ́ yàn.
Olúwa ò ní mọ̀.
Olúwa ò ní mọ̀.
Olúwa ò ní mọ̀.
Àmọ́ kí ló dé tá a ṣe máa wá ń gbé ọ̀rọ̀ wá? Torí ká lè bá máa kọ́ ọgbọ́n kan tàbí méjì, torí tó bá ṣẹlẹ̀ sí wa àbí tó bá ṣe yàn lè sí èèyàn tó súnmọ́ wa, ká lè mọ ìta máa ṣe sí i, òun la ṣe máa ń gbé wá. Lẹ́ẹ̀kan sí, Balógun Abájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin ará lé.
Ẹ̀yin ará ilé, a jẹ́ pé bó ṣe jẹ́ nìyẹn. Ó kàn jẹ́ pé bí a ṣe máa ṣètò náà lé ní, ìyàtọ̀ díẹ̀ tí ó wà ń bẹ̀ ni pé a máa kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ará ilé kó tó di pé bóyá a máa polówó ọjà.
Bẹ́ẹ̀ ni, ẹ já kí wọn.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn mẹ̀sọ̀, èyí tẹ́ ẹ jẹ́ ti DJ Babs J. Àwa dẹ̀ tó kí ẹ̀yin èèyàn gangan tẹ́ pé generally èèyàn wà níyìn.
Generally. Èèyàn wa.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí yín pé bí a ṣe jọ máa ń wà láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, àwa àti yín, Ọlọ́run ò ní pa náà fẹ́.
Ah, àlàyé.
A túbọ̀ jọmọ rere bára wa ṣe.
Ẹ má bínú pé mo kọ́ tì yín.
Ṣé o sì?
Facebook gbé picture 4 years ago wá.
Ṣé èṣe tèmi?
Ti wá.
Tìyín?
Ti wá.
Ẹ̀yà ìta ni?
Ọjọ́ tá a ṣí níjẹ̀wòlù.
Wọ́n ti gbé kí ni?
4 years ago. Mo post ẹ̀ bóyá lánàá àbí níjẹta. Níjẹta, ẹ rí.
Ah, ẹ post ẹ̀.
Mo post.
Èmi wà lórí ibi mo ti lóògùn.
Níjẹta ló pé ọdún 4.
Ah, ẹ sì wá. Ah, ọjọ́ abọ́ time tara. Ẹ wò, ẹ rán mi létí jọ bẹ́ẹ̀ de lọ́lé màmá ká tó celebrate jọ.
A máa tún celebrate.
So ìjẹta ló pọ́dún 4 tí QH Radio ti wà.
Ọdún kẹrin. Bẹ́ẹ̀ ni. Officially.
Ok, ah, apọ́dún 4 níjẹta.
Tá a ṣí ọdún 4 Níjẹta.
Ah, ok. Ẹ ọjọ́ òbí náà ni, ọjọ́ òbí ti rédíò nìyẹn.
Ẹ ọjọ́ ìbí rédíò
Ó tiẹ̀ ti dáa, gbogbo ẹ̀ fi ń dáa pọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
A wà aṣojú òbí yẹn pẹ̀lú ti lọ́lí màmá.
Àdúpẹ́, àdúpẹ́.
In fact, orin kan ńlá lè rántí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sí orí ètò yìí. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Bàbá. Ní orílẹ̀-èdè Italy.
Alhaji Tajudeen láti Ìtàló.
Láti Ìtàló.
Àwọn ti Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni o.
Akínyìn láti Ìtàló. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Akínyìn bàbá. Akínyìn o.
Àwa lọ kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Bá a ṣe sọ̀rọ̀ yìí, àwọn náà tí wọ́n ti wọlé sórí ìlà.
Wọ́n ti jókòó, wọ́n ti sit
Bákan náà la kí Mrs Suzanne káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom.
Akínyìn o.
Ọ̀túnba gbogbo lé, akínyìn káàbọ̀ láti Amẹ́ríkà. Àwa kí ẹlẹ́gbọ́n àdúgbò.
Ẹlẹ́gbọ́n àgbà.
Ẹlẹ́gbọ́n àgbà, àwọn tọ́ọ̀gì tí wọ́n mọ́ gbowó ta ládùúgbò ọ̀dọ̀ wọn. Ayé Mr, sorry, Mr Ayékòótọ́.
Mr.
Wọ́n ní má yí kúrò, má gbé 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 kúrò, ìyá ó yá ó, má gbé kúrò, má gbé kúrò, ìyá ó yá ó.
Ìyá ó yá ó ni.
Má gbé kúrò, ìyá ó yá yẹn làwọn kọ. Ìyá ó yá ó yẹn ni ẹlẹ́gbọ́n àgbà táwọn nǹkan tí wọ́n ní.
Táwọn nǹkan nìyẹn.
Tó a kí Mr Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ bàbá.
Bákan náà la kí mọ̀mọ́ yanyan Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi. Akíakíakíá pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mr Rafiu Ismaila láti China.
Akínyìn o.
Akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akínyìn.
Bákan náà la kí Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Akí wọn.
Àwọn náà ọlọ́jọ́ bíi jọ́kejì ti lọ́lí màmá làwọn.
Ti lọ́kì ah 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 ti lọ́lí mama.
Jọ́kejì ti lọ́lí màmá ní tiwọn náà.
Àní lọ́sẹ̀ tó ń bọ̀ sẹ́mi ọlọ́jẹ̀ jẹun lé rárá.
Àti Yétúndé láti Badagry, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí senior prophetess Mama J.
Mama J.
Kí akíyan káàbọ̀ láti UK.
Akí wọn o.
Àkí mọ̀mọ́ senior prophetess Mama J.
Akínyìn.
Àkí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Mrs Fọlákẹ́mi láti UK.
Láti UK,
Àkí àwọn náà pé wọ́n káàbọ̀. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, àkí pé káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí great grandma.
Great grandma.
Àkí great grandma láti UK pé wọ́n káàbọ̀.
Akínyìn o. Kíngì ńkọ́ o.
Ambassador Májì Bàjẹ́.
Agbọ̀rọ̀dùn màmá.
Grandma wa láti Amẹ́ríkà.
Akínyìn o.
Àkí àwọn náà. Àkí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
QH Radio, Akínyìn mà.
Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, àkí pé káàbọ̀. Adẹ̀kísànù wa Chief Mrs Abraham Ìlọ.
Ìlọ màmá, akínyìn.
Akọ̀wé àgbà gbogbogbò.
Akínyìn.
Adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Akí ìyáàfin Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Akínpẹ̀lú, akí wọn.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
Akínyìn o.
Akínyìn pé káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Margaret Agboola.
Akí wọn.
Ìyá wa dáadáa, grandma làwọn náà láti UK.
Bẹ́ẹ̀ni, Láti UK.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọmọwá láti UK.
Láti UK.
Alájà Daudu Yadini láti Amẹ́ríkà.
Yadini. Akínyìn.
Adẹ̀kí Mrs Id Nobu láti Amẹ́ríkà náà, wọ́n ní yèyé oge pẹ̀lú Mr Moses Diwa láti France.
Màmá, láti Amẹ́ríkà làwọn wà. Bẹ́ẹ̀ni. Láti France.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Akí wọn.
Àkí àwọn náà pẹ̀lú Mrs Olúwakẹ́mi Adépégbà láti Amẹ́ríkà.
Káàbọ̀. Láti Amẹ́ríkà.
Àkí àwọn náà. Ẹ wá jẹ́ àdá gbogbo yòókù padà sọ́dọ̀ ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà.
Ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà.
Ẹ ṣáà mọ́ my voice yẹn, a máa manage ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a máa manage.
Ẹ akí ìyá wa.
Ìyá wa.
Ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́ wa.
Akí ìyá rere.
Ìyá rere.
Akí ginger lọ́lí mama.
Mama. Lolicious mama.
Ìwà ni.
Lolicious mama.
Ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé ìyá rere yẹn, grandma fi ló fún wọn.
Excellency.
Grandma fi ló fún wọn ní ìyá rere.
Ìyá rere.
Ọ̀túnba ló fún wọn ní ginger lọ́lí mama.
Mama, bẹ́ẹ̀ ni.
Ẹ tó fún wọn ní kún lọ́lí mama.
Ìyá yé.
Yé
Èmi fẹ́ wà láà.
Big lọ́lí mọ̀mọ́.
Big lolly mọ́mọ́.
Big lọ́lí mọ̀mọ́, torí wàhálà yékìtì kò wọ́n ìgbégẹ̀sì.
Àlàyé ìdìbò.
Wọ́n ìgbégẹ̀sì, wàhálà yékìtì máa ń pọ̀ tó. Ẹ̀yin ará ilé, ajẹ́ pé bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. A kí ìyá ẹgbẹ́ wa.
Ìjẹgbẹ́ wa kí yín.
Matron QH Radio, lọ́lí mama, a kì í pé ẹ kú ìmúra sílẹ̀ ọjọ́ òbí.
Akínyìn.
Ojoojúmọ́ bá a ṣe ń súnmọ́ lòun náà súnmọ́ wa. Bá a ṣe ń súnmọ́ ọjọ́ òbí wọn lòun náà súnmọ́ wa. So lágbára Ọlọ́run, ojú òní tí wa.
Àmì o.
Tó ok, Àǹtí Fadékẹ́mi láti UK.
Láti UK.
Ok.
Ok, Queen Lolly Mama náà ti complain, ẹlẹ́gbọ́n àgbà.
Ẹlẹ́gbọ́n
Wọ́n ní Queen Lolly Mama wọn làwọn fún wọn pé so ká máa ọlọ́run ká fi.
Queen Lolly Gbogbo orúkọ yẹn la máa dá lọ́jọ́ Tuesday tó wà.
Wọ́n bá ti àwọn àdójọ́ bẹ́ẹ̀ di òun kálukú máa dá gbogbo kọ́ta bá rántí, torí party ọjọ́ yẹn kò tiẹ̀ in fact Ó máa rọ̀ ṣoṣoṣoṣoṣoṣo.
Ó máa lẹ́gba. Bẹ́ẹ̀ni.
Ẹ já polówó ọjà ká wá bọ́ sínú agbami ètò gan fúnra rẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ ònìyẹn láti lè ṣe OEA. Fóònù nọ́mbà wọn, bí a ṣe máa ń repeat ẹ̀ fún yín, ẹ jẹ́ ká tún nọ́mbà náà pè: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tó dá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà padà. A dẹ̀ fẹ́ kí gbogbo àwọn aráalé kí wọ́n jẹ́ kí a jọ pa ọgbọ́n àtòyè pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀ àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, kí ni nǹkan tí a lè sọ? Ṣáà lè sọ pé bóyá ó ní ìdí tí Ọlọ́run ṣe fi pamọ́ síbi tó wà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a kúrò lórí ètò tán lánàá, àwọn kan pè mí, wọ́n láwọn mọ̀ padà gbọ́ pé wọ́n ti tú bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Àwa náà tún wá dá padà fún wọn pé ah, tí bàbá Ìjẹ̀ṣà bá ti jáde, ó láwọn ibi tí ẹ ti máa gbọ́ Tó dẹ̀ máa confam pẹ̀lú tó ló ti jáde.
tó dẹ̀ máa confirm.
Lára ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí mi, òun lọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú wa. Wọ́n ní ṣé mo mọ̀ pé bàbá Kọ́lá Olóòtú ipe tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n ti ṣèwádìí wọn ni.
Magají.
Mo ní lóòótọ́ ni bàbá máa ń ṣèwádìí, ṣùgbọ́n lórí eléyìí, bàbá tẹ̀ lẹ́nu àwọn èèyàn kan ni, bóyá àwọn náà gbọ́ lẹ́nu àwọn èèyàn kan náà fi sọ bẹ́ẹ̀. Lára fídíò wọn tó send sí mi rèé.
Ọ̀pọ̀ jẹ́ kan lára àwọn tí ó jà fún bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ń lọ́wọ́ jáde lẹ́wọ̀n tí bàbá Ọlọ́fà náà wá kú yìí.
Àárín yẹn ni wọ́n fẹ́ fàyọ fún mi. Wọ́n ní bàbá Kọ́lá Olóòtú sọ lórí ètò wọn pé bàbá tí ó ń jẹ́ Ọlọ́fà náà, wọ́n jẹ́ kan lára àwọn èèyàn tó jà fún bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní ṣùgbọ́n ó dùn àwọn pé Bàbá Ọlọ́fà náà ti kú kí Bàbá Ìjẹ̀ṣà tó jáde lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ rí, bàbá Kọ́lá Olóòtú gan mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò tí ì jáde lẹ́wọ̀n. Lóòótọ́, kò ń ṣe nǹkan tó dùn máwọn èèyàn nú pẹ̀lú bí Bàbá Ìjẹ̀ṣà ṣe wà lẹ́wọ̀n, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé irọ́ ni wọ́n pa mọ́. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní tó bá jẹ́ lóòótọ́ ló ṣe nǹkan tán ló ṣe, wọ́n ló wà òkè. Wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ ni, ìyẹn ni ò dáa. Ìgbà tí ilẹ̀ máa wá mọ́ lénìí, inú mi dùn pé àwọn BBC Yorùbá, àwọn náà padà rìpọ́ọ̀tù ọ̀rọ̀ yẹn. Bí wọ́n ṣe wá gbé jáde, òun náà la ṣe máa sọ. Ìròyìn náà sọ pé ṣé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n? Ìyẹn náà ló dàbí ìbéèrè tí oníkálukú ń bèèrè àwọn látànà. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní lẹ́nu bí ọjọ́ 2 sẹ́yìn, ó ní ìròyìn kan ló ti ń lọ káàkiri orí ayélujára nípa ẹni tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ní Ọlárẹ̀wájú Omiyinka James, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Ìròyìn tó ń lọ náà sì sọ wípé òṣèré náà, wọ́n ló ti kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà. Oṣù keje ọdún 2022 òun ni Bàbá Ìjẹ̀ṣà ti wà ní ẹ̀wọ̀n, lẹ́yìn tí ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ sọ pé ó jẹ̀bi ihò ìwà tí kò tọ́ sí ọmọdé. Èyí ló mú kí àwọn oníròyìn kí wọ́n kàn sí ọ̀kan lára àwọn agbẹjọ́rò tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà láti mọ̀ bóyá lóòótọ́ ni ìròyìn náà. Agbẹjọ́rò náà sọ̀rọ̀, ó ní òun ò fẹ́ dárúkọ òun fún àwọn aráyé, ṣùgbọ́n ó ṣàlàyé pé irọ́ tó jìnnà sí òótọ́ òun ni pé Bàbá Ìjẹ̀ṣà ti gba ìtúsílẹ̀ o. Ó ní Bàbá Ìjẹ̀ṣà tó jó oníbàárà tòun, ó ní ó sì wà ní ọgbà ẹ̀wọ̀n. Ó sọ pé ọjọ́ tí wọ́n gbé ìdájọ́ náà kalẹ̀ òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka ọdún fún Bàbá Ìjẹ̀ṣà. Ó ní ṣùgbọ́n kinní kan tó lè fi dá àwọn èèyàn lójú ni pé Bàbá Ìjẹ̀ṣà kò ní pẹ́ kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Ó fi kún pé pẹ̀lú òǹkà ọjọ́ àti oṣù tí wọ́n ń lò lọ́gbà ẹ̀wọ̀n, àwọn tí ń kà á, kò ní pẹ́ mọ́ tí Bàbá Ìjẹ̀ṣà fi máa gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Tó bá fi máa tó ìparí oṣù kẹjọ sí ìkẹsàn-án, ó máa kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ìgbà tí ó máa lò lẹ́wọ̀n ó ti fẹ́ẹ̀ pé, ìyẹn ni pé ó ti fẹ́ẹ̀ lo àsìkò ẹ̀ gan pé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Agbẹjọ́rò náà sọ pé kò pẹ́ kò jìnnà ni Bàbá Ìjẹ̀ṣà, ó ní pé kò ní pẹ́ kò ní jìnnà, Bàbá Ìjẹ̀ṣà máa darapọ̀ mọ́ àwọn èèyàn rẹ̀ tí yóò sì máa bá ìgbésí ayé rẹ̀ lọ ní pẹrẹu. Lára àwọn ọ̀rọ̀ táwọn èèyàn tó béèrè lọ́wọ́ ìsàlẹ̀, wọ́n ní kí ló gbé Bàbá Ìjẹ̀ṣà dé ọgbà ẹ̀wọ̀n, fáfàní àwọn tó ti gbàgbé. Ẹ ó rántí pé ní ọdún 2021, òun ní òṣèrébìnrin kan tí wọ́n ń pè ní Dámilọ́lá Adékọ̀yà, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Princess, òun ló fi ẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà pé Bàbá Ìjẹ̀ṣà ṣàṣemáṣe pẹ̀lú ọmọ tí òun gbà tọ́ nígbà tí ọmọ náà wà ní ọmọ ọdún 14 láàrin ọdún 2013 sí 2014. Ó ní èyí ló mú òun gbé ọ̀rọ̀ ẹ̀ ló gbé òun mú ẹ̀rọ tó máa ń ya àwòrán èèyàn sínú ike tó ń gbé sí láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí Bàbá Ìjẹ̀ṣà tí ó fẹ́ ṣe àbẹ̀wò sí ilé òun lọ́dún 2021, tí àwọn ọlọ́pàá tí wọ́n sì náwó gan Bàbá Ìjẹ̀ṣà lórí ẹ̀sùn náà. Láti ìgbà náà, ó ní ìgbẹ́jọ́ magistrate lẹ́kọ̀ọ́ òun ló ti bẹ̀rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ náà kí wọ́n tó gbé ìdájọ́ kalẹ̀ ní ọjọ́ 14 oṣù keje ọdún 2022. Látìgbà náà òun ni Bàbá Ìjẹ̀ṣà ti wà níbi tó wà. Kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ó ṣì wà lẹ́wọ̀n o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá rí fà sí àwòrán kan tí wọ́n rí níbi tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ti ń súre fún Bàbá Ìjẹ̀ṣà tó kúnlẹ̀ síwájú wọn. Lọ́pọ̀lọpọ̀ tiẹ̀ fi ń gbé káàkiri pé bóyá Ọọ̀ni of Ifẹ̀ ló lọ tú sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn tó mọ̀ nípa fídíò yẹn máa sọ̀rọ̀, wọ́n ní fídíò tí wọ́n ń gbé ká yẹn, wọ́n ló jẹ́ fídíò tó ti pẹ́, pé ibi tó Ọọ̀ni ti ń súre fún un, wọ́n ní kò ń ṣe àsìkò rárá, wọ́n ló jẹ́ fídíò eléyìí tó jẹ́ pé ó ti pẹ́. Ọ̀rọ̀ táwọn èèyàn wá sọ ń kọ́ nípa kó ti jáde, wọ́n ní ròyìn ẹlẹ́jẹ̀ ni fẹ́ni tó bá fẹ́ mọ̀. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti sọ́lànà, nígbà táwọn èèyàn tó gbé nǹkan míì jáde Lára nǹkan tó gbé jáde ní voice Bàbá Kọ́lá Olóòtú. Lára fídíò tó padà fi hàn wá, òun ni fídíò kan tó ti pẹ́, eléyìí tí Ọọ̀ni ti súre fún. DJ Babji.
Bàbá.
Kí la lè sọ nípa ọ̀rọ̀ yìí kó tó di pé bóyá a tún máa padà sí ọ̀dọ̀ àwọn aráalé?
Ẹ ṣe gan, Alhaji. Ká kọ́kọ́ mú níbi ọ̀rọ̀ ti Bàbá Ìjẹ̀ṣà pé ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣẹ́rí iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Lábẹ́ òfin, kò sí ní tó lọ, kò sáṣegbé lábẹ́ òfin. Kábọ̀sibọ̀sí wípé nínú ayé tá a wà yìí, kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Bóyá o ṣe rere àbó o ṣe bí, wàá jèrè ẹ̀ nílé ayé yìí náà ni, kó tó tó wá lọ fèsì judgement lọ́rùn. Bóyá nǹkan tó gbé Bàbá Ìjẹ̀ṣà, bóyá ó ṣe àbí ò ṣe, mi ò sí ńbẹ̀. Aláàjì, mi ò rò bóyá nígbà tó tí yóò ṣẹlẹ̀ bóyá ẹ wà ńbẹ̀. Àwọn èèyàn tọ́dẹ̀ ń sọ̀rọ̀ káàkiri káàkiri tí wọ́n gbé ọ̀rọ̀ yìí tó di wípé bóyá wọ́n gbé pé Bàbá Ìjẹ̀ṣà ó ti jáde àbí ó ti jáde, òun láti fetí wa gbọ́ yìí.
Pípọ̀ jáde o.
Kò tí ì jáde.
Bàbá Ìjẹ̀ṣà wà ń bẹ̀, kọ́ ló ń tú sílẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Láyọ̀ àtàlàáfíà. Àmọ́ màá mú níbi ẹ̀ṣẹ̀ tó ẹ̀sùn tí wọ́n fi kàn, torí àwọn èèyàn kan sì ń sọ pé ó jẹ̀bi ẹ̀ àbí ó jẹ̀bi ẹ̀. Ìdájọ́ ò sí lọ́wọ́ tàwa. Àmọ́ ṣe rí, tí Bàbá Ìjẹ̀ṣà ò bá jẹ̀bi ẹ̀sùn yìí, wọn ò ní fi kàn. Bóyá lóòótọ́, bóyá ó ṣe tàbó ti ṣe tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ó ti regret yẹ. Òun ni mo ṣe pòwe pé nílé ayé yìí náà lèèyàn ti máa gba ẹ̀san gbogbo ohun téèyàn bá ṣe. Ìgbà téèyàn máa gbà á lèèyàn ò mọ̀, nítorí wípé kò sóhun tó gbé lábẹ́ ọ̀run yìí. Ní tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yìí, ọ̀nà méjì lèmi rí sí. Ọlọ́run fún ní àsìkò láti ronú pìwàdà.
Àsìkò láti ronú pìwàdà.
Àsìkò ìrònú pìwàdà ni Bàbá Ìjẹ̀ṣà wà yìí. Wọ́n ń jẹ́ kí wọ́n mọ̀ wípé àsìkò yìí o nídìí láti jáwọ́ nínú àwọn nǹkan kan tó ń ṣe. Ó lè má jẹ́ true ọmọ ẹni ìjìyà gangan fi wá. Ó lè jẹ́ pé ọmọ tó sọ yìí pé bóyá ó bá ní nǹkan pọ̀ àbí ò bá ní nǹkan pọ̀, bóyá rọ́ ni, bọ̀ ó ti ní nǹkan kan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe tí ọlọ́ sẹ́rí ọ̀rọ̀ yẹn. Ẹ máa wo ọ̀rọ̀ Ọlọ́run o, ọ̀rọ̀ Bíbélì tẹ́lẹ̀ ń tẹ̀lé.
Inú èmi Mo ti kà ẹ́ tán, èmi ti kà.
Sáwà tí ẹ mọ̀. Ẹ sáwà tí ẹ mọ̀ pa tẹ̀sí tó máa sọ̀rọ̀ pa ọ̀rọ̀ eléyìí. Òun ni irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí pé tí èèyàn tí Ọlọ́run bá sọ wípé ìwọ yìí, mo ti fún ẹ lásìkò kan, mo dẹ̀ rí pé Láti ṣe nǹkan báyìí, mo dẹ̀ rí pé o ṣìwàwù, màá wá fún àwọn tó jẹ́ wípé màá wá fi ẹ́ lé àwọn kan tó máa dá sẹ̀ríà fún ẹ.
láti ṣe nǹkan báyìí. tó máa dá sẹ̀ríà fún
Òun ni tó ṣẹlẹ̀ yìí, Alhaji.
Gbádùn ọ̀rọ̀ yín yẹn dáadáa.
Torí tí Bàbá Ìjẹ̀ṣà tí ò bá ní nǹkan tí wọ́n ti ṣe tó dẹ̀ nídìí pé kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀nà yóò tọ́, báwo wá lè ṣe lè straight ni ẹ̀. Ọlọ́run rẹ̀ wò pé màá pàdé ọ̀rẹ́ dà fún ẹ, màá jẹ́ kí o mọ̀ pé ayé wà, èèyàn tó súnmọ́ ẹ náà ni màá tún fi ṣe, ni màá tún jẹ́ kó jẹ́ ọ̀tá ẹ̀. Òun ni tó ṣẹlẹ̀ yìí, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Aláàjì, àjọ ń jẹ́ àjọ mu òmí ni pé tó bá dọ̀la, kéèyàn má gbowó èèyàn wọ̀, èèyàn yẹn tún wá kọ́. Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀.
Bọ́lọ̀ ṣe dá onítọ̀hún.
Bọ́lọ́run ṣe dé onítọ̀hún.
Irú èèyàn tọ́lọ́ ń dá ẹni yẹn.
Tọ́lọ́run dẹ́ ẹni yẹn, Ọlọ́run ló tún wá sọ wípé ẹni yẹn náà lásìkò yẹn náà ló máa jẹ́ ló máa ṣokùnfà bí nǹkan yẹn ṣe máa ṣẹlẹ̀. Kéèyàn lè bá ṣe kíni, kéèyàn lè bá ní kọ́ àwọn gbọ́kọ̀ọ̀kan wípé má gbára lé èèyàn jù, then àwọn nǹkan tó bá mọ̀ pé òun ṣe tí ò da, ó possible kí sẹ̀ríà wà fún ẹ, Sẹ̀ríà tó ń jẹ́ ń sìn, ó sì better ju sẹ̀ríà tó máa lọ bá lọ́jọ́ iwájú lọ tó bá tètè jáwọ́. Ẹ imagine pé bóyá lóòótọ́ bóyá Bàbá Ìjẹ̀ṣà ń ṣerú nǹkan báyìí. Kọ́ wa ti ṣe for so many years.
Ẹni tó bá jẹ́ pé lóòótọ́.
Ló bá jẹ́ pé lóòótọ́.
Kò ń ṣe pé ló ń ṣe.
Mi ì sọ pé ó ń ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ ó ń ṣe, kọ́ wa ti ṣe for so many years foríṣiríṣi àwọn èèyàn. Alájì, eléyìí nìkan la gbọ́ o, àti ìgbọ́tẹ̀lómi láti ìgbà tí case yẹn ti tó bẹ̀rẹ̀ o.
Àìdẹ̀mọ́ ilé òṣèlú ẹ̀gẹ́ tí ò jáde síta.
Tí ò jáde síta. Ẹ wá imagine pé bóyá Bàbá Ìjẹ̀ṣà ti wọ bíi 60, 60 something nírú case báyìí jáde, ká wá sọ pé wá ní rí bí àwọn tí wọ́n wá testify, bí èèyàn bíi 10. Sẹ́wọ̀n pé ní ilé ẹjọ́ wọ́n ní ìjìyà ìdájọ́ mi rèé lábẹ́ òfin, ìjìyà èèyàn ẹyọ kan báyìí, ọdún báyìí, ẹnì kejì ọdún báyìí, ẹnì kẹta ọdún báyìí, ẹnì kẹrin, kó wá jẹ́ bí èèyàn 10 ló wá testify.
Wọ́n ti kú kákú fòkùn sí lọ́rùn, kákú fòkùn sí lọ́rùn, kákú pa ó tán, torí bí wàá tó tọ̀ fẹ́ kú sẹ́wọ̀n ni.
Mo wá fẹ́ kí n tó tún lọ lórí ẹ̀, mo fẹ́ fi èèyàn kan ṣe example. Ẹ wo R. Kelly ní ìlú Amẹ́ríkà. Kí ni R. Kelly ò ní? Ṣówó la máa sọ pé kò ní?
Ṣùgbọ́n tó bọ́ ń tẹ̀ lófin bẹ̀ yẹn.
Àmọ́ torí pé wọ́n ń tẹ̀ lófin, ìjìyà tó dẹ̀ ń jẹ́ ń sìn, tí R. Kelly ń jẹ́ ń sìn, ìjìyà ń pé normal normal pé lásìkò gbà téèyàn ń ṣe boys boys.
Lọ́hùn lọ́hùn.
Lọ́hùn lọ́hùn, pé lásìkò gbà tí ọmọ boys ń ṣe bí ọmọ boys, ló fipá báyọ̀ kan lò pọ̀, ló ṣe kinní kan, normal youth age, ìjìyà yẹn ló ń jẹ́ ń sìn tí bàbá dẹ̀ wà, tí R. Kelly wà ní, tó wà nínú ẹ̀wọ̀n sìn, tóun náà mọ̀ wípé n tóun ti ṣe sẹ́yìn sì máa wá padà bọ̀ wá bí òun.
Kò tiẹ̀ lérò rẹ̀.
Over 20, 30 something years kò máa jẹ́jọ́ yẹn ń sìn. Òun ni issue ti Bàbá Ìjẹ̀ṣà yìí náà. Èmi ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi tí wọ́n sọ pé ó ṣe.
Ẹ mo ní tẹ ẹ tẹ́ ń sọ ni pé tó bá jẹ́ pé ó ń ṣe.
Tó bá jẹ́ pé ó ń ṣe, àsìkò correction ni wọ́n wà yìí.
Ìyẹn ti divide ọ̀rọ̀ yẹn sí méjì pé tó bá jẹ́ pé.
Àmọ́ tó bá wá jẹ́ wípé wọn ò ṣe o, tó dẹ̀ jẹ́ wípé bóyá Ọlọ́run fẹ́ fi nǹkan kan náà, because under Ọlọ́run náà ni gbogbo ẹ̀ pọ̀ sí.
Ó náà ní Ọlọ́run ló ní gbogbo nǹkan.
Wípé ó fi yé wọn wípé ayé wà, èèyàn wà, àmọ́ a fẹ́ fi ẹ́ pamọ́ nítorí aburú ọjọ́ iwájú. Ọlọ́run dẹ̀ ṣe, ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n land sí. Àwọn èèyàn ló wà ń bẹ̀, kì í ṣe ẹranko. Àwọn èèyàn náà ló wà ń bẹ̀, olówó wà ń bẹ̀, tálíkà wà ń bẹ̀, sọmọrí èèyàn wà ń bẹ̀. So ẹ má jẹ́ ká sọ wípé bóyá kínní, àmọ́ wípé bóyá nísìnyí àwa ń gbọ́ nísìnyí wípé wọ́n ti fi wọ́n lẹ̀ ẹ lórí ìyẹn. Àwọn blogger tó jẹ́ wípé àwọn òun wádìí ọ̀rọ̀
Ọkàn máa ń tẹnu bọ̀.
Tọkọ̀ máa ń tẹnu bọ̀rọ̀ káàkiri. Ẹ worú ìgbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí náà jáde, àwọn tó mọ tòótọ́, àwọn tí wọn ò mọ òótọ́, gbogbo wọn ló gbé.
Kódà di sìn.
Dísìn.
Ara àwọn tó sọ pé ó ṣe, ara àwọn tó ní kò ṣe.
Ẹ̀ẹ́dẹ̀ wádìí ọ̀rọ̀ kẹ́ confam.
Ṣùgbọ́n lára àwọn tí mo kà ní Bíbélì náà nìyẹn pé wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ di tí wọ́n
Ẹ ṣe bíi ti King James version sálẹ̀ yìí ká.
Ẹ ti Solomon lẹ́yìn ká.
Ẹ ti Solomon lẹ.
Solomon náà wà fẹ́ sọ the same thing.
Ó sọ the same thing náà, ó sọ náà, ó sọ náà, ọmọ Ìjẹ̀bú ni.
Òun náà mọ̀ pé òótọ́ kí n máa ṣèwádìí dáa.
Bẹ́ẹ̀ ni.
Òun láìkí Solomon náà bẹ́ẹ̀.
Alájì, àwọn bloggers wa káàkiri yìí tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ sọ́nrí nǹkan tó ń fà, torí ó ń fa disturbance láàrin ìlú.
Wọ́n dẹ̀ distract àwọn
Ó dẹ̀ ń distract àwọn èèyàn, all in the name of èmi náà fẹ́ ní traffic, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Ẹ lọ wo fídíò tí wọ́n jọpọ̀ mọ́ra wọn, fídíò tó jẹ́ wípé ó ti ṣẹlẹ̀ kí issue ọ̀rọ̀ yìí, nígbà tí Bàbá Ìjẹ̀ṣà lọ kí, tó lọ kí Ọ̀ní ní, tí Bàbá Ìjẹ̀ṣà lọ, tó lọ dúpẹ́ nǹkan kan ní ààfin Ọ̀dọ̀ Ọ̀ní, tọ́dẹ̀ ṣàdúrà tó ṣe gbogbo ẹ̀ fún wọn, wá náà ti release ẹ̀.
Ọ̀ọ́ni Ifẹ̀. Fídíò yẹn náà wá dá padà.
Lọ́wọ́ dá padà láti ọdún wo.
Àwọn kan tiẹ̀ sọ débi pé Ọ̀ọ́ni ló lọ release ẹ̀.
Ọ̀ní kọ́ ló lọ release ẹ̀. Mo ka kíní yẹn.
Oníṣẹ́ Ọ̀ọ̀ni ló tì mọ́lé ni.
Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn, Ọ̀ní kọ́ ló tì mọ́lé náà. Lóòótọ́ wọ́n gbé ìgbésẹ̀, so many ìgbésẹ̀, pé at least wọ́n ti mọ̀ wípé bóyá ọ̀rọ̀ yìí, bóyá òótọ́ ni ò, bóyá irọ́ ni. Àmọ́ Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfí ilẹ̀kẹ̀ sí But still ìdájọ́ wáyé, ìgbẹ́jọ́ wáyé, wọ́n dẹ̀ dájọ́.
Káfí ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Orí ẹjọ́ yẹn náà ṣì wà.
Orí ẹjọ́ yẹn lọ sí wà, wọ́n tẹ̀ ti wá da, ó dẹ̀ ti ń lo ẹ̀wọ̀n ẹ̀ lọ.
Ẹtì láti 2022.
Láti 2022. Ẹjọ́ tó dẹ̀ dá fún wọn bàbá Ìjẹ̀ṣà, ẹ̀wọ̀n tó dá fún kò ní pẹ́ pé kí wá ní ss pé wọ́n fẹ́ tó bá sọ fún bàbá Ìjẹ̀ṣà gan, tó bá jẹ́ pé bí irú èmi o, tó bá sọ fún bàbá Ìjẹ̀ṣà pé ẹ àti wá wò ó sìn ẹ, wọ́n ti gba pardon pé kò jáde, màá ẹ jẹ́ ń ṣe tán, mélòó ló kù, Alájì, àbí?
Agbẹjọ́rò yẹn ní ó ní August, September ó lọ yẹ kí gbogbo ẹ̀ tán.
So mélòó ni mélòó ló wá kù tẹ̀wá sọ pé sìn lọ gba pardon? Kì í ṣe pé bóyá ó sì kọ́dún 10, gbogbo ohun tó kù yìí kò ju bí oṣù bíi mélòó kan ládùúgbò gbogbo ìyà tí ẹni ẹlẹ́ni ti jẹ́ nu bẹ̀ yẹn. So ẹ máa àwọn tí wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ òun láyé máa ń sọ fún àwọn ìyá wa, àwọn bàbá wa wípé tẹ bá gbọ́ nǹkan kan, ẹ má káyà sókè. Ó lè jó òótọ́, ó lè jẹ́rọ́, ẹ má káyà sókè, nítorí at the end of the day, tẹ bá káyà sókè, ẹ má jà purọ́ tanra wa. Ibi tẹ́ ẹ ti kà àwọn yẹn, wọ́n ń fọ̀ lẹ́mù kọ́ nílé wọn, lórí dining table wọn.
Ọ̀dà.
Wọ́n fi ráìsì jẹ, nítorí tó bá jọpọ̀ lẹ́nìkan mo sọ ń sìn alájí òun láti ń gbọ́ àwọn alábẹ́lẹ̀.
Èyí tẹ́ ẹ ti sọ yẹn náà kọ́ ló fà lùbáríkà sí ni.
Kọ́lọ́ fa àlùbáríkà sí.
Ẹ ti sọ ọ̀rẹ́ yìí.
Wọ́n wà lórí tébù wọn tó ń fi búrẹ́dì tó fi ń kọ tíì.
Tó fi ń tọ́lẹ̀ túkọ̀ wò.
Tó gbóná gan.
Tó.
Bẹ́ẹ̀ ni.
Ó yé mi.
Tó bá dẹ̀ jẹ́ pé bóyá kọ́ fi rọ́ọ̀nù àbí storm kọ́ lò wọ́n ń lò lọ.
Ó yé mi, ó yé mi.
Ọkàn wọn balẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ka news lẹ́ ń káyà sókè.
Mo gbádùn. Mo gbádùn yìí dáadáa, ibi tẹ́ tiẹ̀ mọ́rọ̀ rẹ̀ tó wà òkè.
Ẹ ṣọ ọ̀dẹ̀ èpè dimension yẹn wà òkè, alájì.
Tó dáa.
So a máa rọ àwọn ìyá wa, àwọn bàbá wa tó jẹ́ wípé tó bá gbọ́ nǹkan, ẹ máa try láti verify. Tó bá dẹ̀ mọ̀ pé bóyá ó lè fún yín láti verify, ẹ ní sùúrù pending the time tẹ máa fi rí òkodoro ọ̀rọ̀, torí gbogbo ẹ alájì, wọ́n ń ṣe nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Last week náà, last week níwòye ọ̀sẹ̀ tó kọjá náà ni ẹwà mẹ́tẹ́ ní ntí AI máa dálẹ̀ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
A gbọ́ pé bọ́ǹbù ń dún bí kankan for now mọ́ o, àmọ́ ntí AI ń dánwò bí gbàgbẹ́ pọ́n ti run gbogbo ìlú tán ni. Àmọ́ ẹni tí ò bá mọ̀ pé AI ní kínní, wọ́n ní n tí Iran ṣe fún Israeli yóò dẹ̀ dá o, n tí Israeli ṣe fún.
Àwọn òde ni mọ̀ pé AI lásán ni.
AI ní gbogbo ń
Bọ́ọ̀bù kékeré làwọn èèyàn jù, bọ́ọ̀bù bíi 200 làwọn sọ pé wọ́n jù.
Lọ́jù airport wọn, ṣé wọ́n náà dé airport? Mi ìgbọ́pọ̀ lọ dé airport.
Ṣé inú AI láti rí?
Inú AI pé wọ́n ti run gbogbo plane tó wà ní airport, AI ni. Àwọn ọmọ wa ń bẹ, wọ́n ń ké, AI ni. Wọ́n á dẹ̀ kọ́, wọ́n á dẹ̀ wá kọ́lé tó dáa, wọ́n á fi kún.
Tó dọ́sọ̀ àti fọ́tò tó dáa.
Tó dáa.
Àti fọ́tò tó dáa náà wọ́n á gbélé.
So Alhaji, ọ̀rọ̀ tèmi kò ní ju pé àwọn èèyàn wa kọ́ jọ nítorí tọ́lọ́hún kọ́ verify àwọn news yẹn dáadáa.
Ẹ má jẹ́ kí á gbọ́rọ̀ ìjọ máa gbé wálé.
Tó máa gbé wa ní ààyè ọkàn sókè, torí wípé tá lọ bá lọ àbọ̀ àbọ̀, tẹ́ ẹ bá ti káyà sókè, tẹ́ ti fi tí ò yẹ kẹ́ ẹ fi ṣe ra yín, tẹ́ bá fi ṣe ra yín, tẹ́ wá padà gbọ́n pé kò rí bẹ́ẹ̀, double six and loss ni o. So lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, lọ́dọ̀ tèmi, wọn ò tí release bàbá Ìjẹ̀ṣà tí gbogbo wa dẹ̀ confirm ẹ̀, tá dẹ̀ sọ, tá dẹ̀ rí òkodoro ọ̀rọ̀ wípé bàbá Ìjẹ̀ṣà sì wà níbi tí bàbá Ìjẹ̀ṣà wà.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ nǹkan lórí ẹ̀. Kí làwọn nǹkan tẹ̀yin náà ní sọ látàrí pé fídíò àti fídíò tí ò ní àti tí bàbá kọ́ ló lóòtú tó ń gbé kiri yẹn? Kẹ́ ẹ mọ̀ wọn fídíò yẹn, ẹ ti pọ̀pọ̀lọpọ̀ fídíò yẹn, ó lè jẹ́ fídíò tó ti pẹ́.
Fídíò tó ti pẹ́ ni.
Ìfún tí bàbá kọ́ ló lóòtú yẹn, ó lè jẹ́ lára àwọn fídíò ó kẹ́ wúrú bí tí Ọọ̀ni ti ṣàdúrà fún bàbá Ìjẹ̀ṣà yẹn, tí bàbá Ìjẹ̀ṣà Hello, ẹlẹ́gbàgbà.
Fídíò tó ti pẹ́, fídíò tó ti pẹ́ ni o.
Ẹ káàsán, Alájì.
Ayé kò tọ́ international.
Àwa nìyẹn o. Báwo dẹ̀ ní bọ́dì?
Ẹ wo, ó ti ara ṣe jọmjọm.
Ó wà ní aṣọ.
Ó ṣe jọmjọm.
Mo kí yín o.
Mo kí ayé gbẹ̀ngbẹ̀, mo jẹ́ kí DJ Babji, mo jẹ́ kí DJ of Ghana.
Àwa nìyẹn.
Alájú, ẹ má bínú pé mo fẹ́ gba time díẹ̀, mo fẹ́ kí grandma àwọn boys ní o.
Ẹ gbà, ẹ gbà.
Àná ó yẹ kí n kí wọn mọ́ Big Lolly Mama, but ó skip to mind me, so mo apologize.
Ọ̀dà náà dẹ̀.
So mo wá fàsìkò
Mo dẹ̀ sure pé wọ́n ń gbọ́ yín dáadáa báyìí, wọ́n ń gbọ́ yín dáadáa báyìí.
Mo wá fàsìkò ìgbà wọn náà torí Queen Lolly Mama lọ ní on the 1st July.
Bẹ́ẹ̀ni.
So grandma àwọn boys lọ ní on the 2nd.
On the 2nd.
So
Ẹ̀yin lẹ́nu on the 11.
Ẹ̀ẹ́dì mo ní káwọn méjì kọ́kọ́ lọ nígbà wáṣẹ, ọkọ̀ ti kún ni.
So ọmọọṣẹ́ yín náà méjèèjì àbí, àti Lọ́lí Màmá àti Alájà Bùnmi?
Women first ni. Mo ní ẹ mọ̀ kí àwọn obìnrin àwọn lè yá wa, mo ní kán lọ ṣáájú.
Nígbà pé tó bá tiẹ̀ jẹ́ pé tó bá jẹ́ pé gbà yẹn ní Iran ju bọ́ǹbù gbé káwọn kọ́kọ́ lọ forí kọ àbí.
No, mo mọ̀ kí wájú da, ọjọ́ wájú da, mo mọ̀.
Sọ́jọ́ ẹ̀yìn wa ni ò dáa.
Lẹ́yìn wá fi ẹ̀yin wá dúró láàrin méjì, ọ̀tún bá wà lẹ́yìn yín.
Ẹ̀gbọ́n àbúlé àwọn afẹ́ chance mo nínú ọkùnrin lẹ́yìn ìmọ̀ aṣáájú yín lọ. So mo kí everybody, mo kí gbogbo ilé.
Àdùpẹ́.
Now, moving forward, gẹ́gẹ́ bí àṣà wọn lẹ́ẹ̀kan sí, ẹ̀gbọ́n àbúlé, ẹ̀gbọ́n má bínú pé mo yọ̀rọ̀ wọn lò. Moving forward, ṣe rí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, nǹkan tí ẹ play yẹn, Alhaji, over one year báyìí ni ọ̀rọ̀ yẹn, mo ti send ẹ̀ sí wọn. Over one year.
Aha.
But gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lánàá pé ìjọba wa, ó yẹ kán wá àkànṣe sáwọn blogger ní Nàìjíríà. Àìwá nǹkan ṣe wọn lọ́ ṣe ń da lórúpọ̀ mọ́ ṣàpà.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti jí láàárọ̀, wọ́n á ṣàwá àkọ́kọ́ tẹ́ pé máa fi da everybody láàmú, tá a fi da internet láti fi rí follower.
Wọ́n á wá o.
Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. So wọ́n á lọ wo topic tó máa trend, wọ́n á lọ wo incident tó ti ṣẹlẹ̀ jẹ́ pé tó bá tún repackage ẹ̀, àwọn èèyàn tún ṣùrùbù. Nǹkan tí wọ́n ń ṣe ní nìyẹn, and doing this, ó ń da àlàáfíà orílẹ̀-èdè láàmú.
Ó ń dààmú láàmú.
Ṣùgbọ́n torí pé àwọn ìjọba tá a ní, wọn ò káràmásìkí àwa tá a jẹ́ aráàlú, ara wọn inú kákọ́ọ̀sì tán wà yẹn nìkan náà ni wọ́n mọ̀. Tó yẹ pé nǹkan tó ń ṣe ká ní wọ́n káràmásìkí àlàáfíà àwọn aráàlú ni, ó yẹ kán ti look into this issue. Alhaji, fẹ́ sọ̀kan fún pé nílẹ̀ tí ilẹ̀ tó mọ́ Nàìjíríà lè ní, tá a bá rí àwọn group kan tó parapọ̀ bí a mix of bí 200, 1,000, tó yẹ pé àwọn ọmọ politician yìí làwọn yẹn wá ń pa, tí wọ́n pa ọmọ politician 10, 15 lọ́jọ́ kan, ẹ rí i pé Boko Haram máa padà di Nigeria Army tá máa fight against àwọn people yẹn. Bí ẹ ti máa mọ̀ pé àwọn politician wa ló ń finance Boko Haram. Ó dọjọ́ mélòó tẹ́ ti gbọ́ pé Boko Haram pa ọmọ minister, pa ọmọ governor, pa ọmọ president, àbó pa family president? Ẹ lè gbọ́. Àwa mẹ̀kúnnù ara wa náà lọ́ọ́ tún báyé ara wa jẹ́. Tọ́ba wá rí àwọn kan tó tún dìde jẹ́ pé ọmọ politician làwọn yẹn wá ń pa, ẹ̀rí pé Boko Haram máa di Nigeria Army tí wọ́n á máa tún wá fight against àwọn tó ń pa àwọn ọmọ politician. So bẹ́ẹ̀ tí máa mọ̀ pé àwọn tó ń darí wá lù yìí, wọn ò káràmásìkí àlàáfíà wa, tí wọn nìkan ló mọ̀. If not ní ó yẹ kó ti wá àkókò sára àwọn blogger yìí. Fine, internet ni a ní kéèyàn máa ṣe business yẹ, but do it diligently, do it with the fear of God. Owó tẹ máa pa tó máa fún ní àlùbáríkà, òun ló yẹ ká máa lé. Kì í ṣe pé owó tá máa pa lé nìjẹ́ pé a máa wá jìyà 20 ọdún lórí owó yẹn, but àwa èèyàn á mọ̀. So gẹ́gẹ́ bí analysis ti díje bá jẹ́ sọ lórí Bàbá Ìjẹ̀ṣà, fine, ilé ayé yìí ni ayé àtijọ́ ni pé ẹ̀san dé ọ̀run, but ayé ta wà á sìn, whatever you do, you reap it here on earth kó tó lọ. Nípa issue tí wọ́n ní tí Princess sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe ní follow up, tó mi follow up ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, èmi rí i pé set up ni. But Bàbá Ìjẹ̀ṣà náà ti wà, ó ti ṣe àwọn àṣemáṣe tó ti pọ̀, tó rò pé òun ti jẹ sẹ́yìn.
Sẹ́yìn. jẹ lọ
Tó bá kú Bàbá Ìjẹ̀ṣà àtọ́ Ọlọ́run ẹbí tó wà, òun náà máa mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fìyà yẹn jẹ òun ni. But the Princess yẹn, Ọlọ́run kàn lo Ìyábọ̀ Òjó àti Princess bí pàṣán.
Pàṣán, thank you, that's the word.
So kóun náà lè kẹ́kọ̀ọ́. Ẹ wá rí Princess náà tá wá lò gẹ́gẹ́ bí pàṣán fóun náà, òun náà ti ń pass through difficulties láti bí a year or a year and a half plus sí now.
Gidi.
Ti ń pass through hard trying time, wọ́n ti ń pass through hard time. Ta ló gbòòrò ẹ̀ mọ́? Ìgbà kan ló ń sunkún lórí social media pé kọ́ ṣàánú, kọ́ ẹ̀pọ̀ òun, nǹkan le fóun. Ó wà lórí social media tá a rí náà. So òun náà ti ń gba pàṣán tiẹ̀ náà nìyẹn. Ṣe rí, Bíbélì sọ pé ègbé ni ẹni tí ó gbé àkàbà sókè fún lọ́rẹ̀ jálé agbọ́n, nítorí pé tí agbọ́n bá ta ara látàpa, inú ìbànújẹ́ àti ìrora ọkàn ní alára máa wà. So àkàbà tó gbé sókè yẹn, ìyà tiẹ̀ náà lòun náà ń jẹ yẹn. So that is ọ̀rọ̀ Ọlọ́run. So, but àmọ́ ọmọ fún ìbàjẹ́ ni pé mi ò mọ iye ọdún tó dá fún un. Mo mọ̀ pé ká bá dógún ọdún tó máa di tó máa là á kú ọ̀la. So àmọ́ mi fún ni pé whenever, whatever tí ìgbà bá pé, tó bá jáde, kó fi tó ti tẹ̀lẹ̀ sẹ́yìn, kó fi kọ́gbọ́n, Kó tàn new leaf.
Kò fi ṣe kò fi kọ́gbọ́n.
So ọ̀rọ̀ mi nìyẹn for now, gẹ́gẹ́ bí àṣà títí bàjẹ́.
Àbí ẹ ti yá àṣà DJ Babjé nìyẹn. Ẹ̀rí pé ẹ̀yin gan ẹ̀yin gan mọ̀ ti di star.
Ẹ ṣe Àbẹ́ẹ̀ ni.
Àṣà yín náà ti ẹ̀yìn ẹ̀ ká jọ yá àṣà ara wọn.
Káàkiri inú ayé.
Hello.
Hello, Alhaji.
Ẹ kó ti fagídí gba yányán tù yán.
Yẹ́yẹ́ tù.
Ìwà láriwo òsì báyìí.
Yẹ́yẹ́ tù.
Ṣé bá a ti fún ọ, ìwà tó làbùrọ̀ máa pariwo.
Ẹ aláti jẹ́ kẹ́ mọ̀ wípé I exist. We the yọ́yọ́ two, the yọ́yọ́ two fighter.
Alá ti fún ọ, ẹ bá wulẹ̀ ṣe pa láriwo.
Àwa nìyẹn, àwa nìyẹn, àwa nìyẹn.
Ọ̀túnba gbogbo lé àti fún yín.
Àwa
Ẹ ẹ kéré.
Àwa nìyẹn. Alhaji, mo kí yín.
Ẹ káàbọ̀.
Àkó iṣẹ́, àkó ètò.
Yes sir.
Àkó gbìyànjú.
Àwa nìyẹn.
Alhaji, ẹ tún mójútó body yẹn dáadáa.
Ẹ ó jẹ́ ti ara ti.
Kóhùn clear dáadáa sí.
Ó máa clear.
Before next week, inshallah.
Gbogbo yẹn sáà múra next week sílẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa kan mú.
Ó máa le jù, ó máa le jù. So DJ Babs, Kú iṣẹ́.
Bàbá. Àwa nìyẹn.
Àkó ètò.
Yes sir.
Àkó gbìyànjú.
Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Ọgbọ̀n yín.
City of Ghana, mo kí everybody, mo kí gbogbo family o.
Ọ̀la.
Àkó gbìyànjú.
Yes sir.
Mọ̀lẹ́bí wa yóò ní bàjẹ́ o.
Àmín o.
Lọ́la àfẹ́kọ̀ọ́ tó kó gbogbo wa papọ̀. So moving forward, mo kí Mr. Ayékòótọ́.
Ayékòótọ́, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà. Mo kí wọn separate lẹ́nu. So òótọ́ ni àwọn sáré bọ́ síwájú, wọn wá Fèmí lẹ̀ pé kémi gba defence. Wọ́n ní kémi gba defence, but it's all good. Àríra wa bá rìn. So mo dẹ̀ tún kí Ginger Lolly Mama in preparation of birthday. Mo kí Alhaja Bùnmi. Mo kí gbogbo wa o, mo kí gbogbo ilé o.
Yes,
So, irú re báyìí la máa rí bára wa ṣe.
Àmín.
So tí Bàbá Ìjẹ̀ṣà tí tẹ gbé wá, so it's pathetic. I don't I met that man just one time ní event kan tí mo lọ tán ní kó wá ṣe anchor, and it looks good, but just as I was said, ibi téèyàn ò ibi tójú wa ò tó báyìí, ojú àlá lórí everything. So èmi náà mo ti wọ inú one or two conversation about this particular incident pẹ̀lú àwọn èèyàn kan. Some people believe that he actually did it, wípé kinní kan tẹ́dùnmí tẹ̀ nǹkan ra mímì. Ìgbà mi ò wulẹ̀ kúkú mọ́ Bàbá Ìjẹ̀ṣà rí. Ìgbà tí mi àti Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ on this particular topic, he has a whole different narrative of the incident. Where am I going? Ibi téyàn ò sí, ojú àlá ló wà ń bẹ̀. Tó bá jẹ́ pé ó ṣe náà ni, òun náà ló ti jìyà ẹ̀. Bí ò dẹ̀ ṣe náà, bí ò ṣe, àwọn tí wọ́n fi síbẹ̀, àwọn náà máa jẹ ìyà títí wọn. Ìbóhùn náà ni wọ́n sọ pé, oh, princess àbí kinní kan, òun náà ti ń go through títí rẹ̀. So àṣegbé kankan sí life yìí, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Bẹ́ẹ̀ni, then tó bá yẹ pé princess yẹn náà wá ní issue títí ẹ̀, kí tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ àwọn tó máa ń gbé fake news yẹn. Ṣé àwọn tó máa ń gbé fake news yẹn, it's true, ó jẹ́ kó máa censor kìíní yẹn bákanbákan because it will be disturbing the public. It goes back to It goes back to ìjọba. Kẹ́ká ní nǹkan tí ìjọba torí wọn pé tó wà ní. Ìjọba ní responsibility on how to help àwọn aráàlú. Information wo lẹ̀ ń gbé jáde? Tí any media place bá wà, tó bá ti ń gbé, ẹlòmíì lè ṣe mistake, lè gbé nǹkan tí ò right jáde, bóyá nǹkan abẹ́ méjì, but tó bá ti ń di consistent, tíjọba bá ti wẹ̀, there's something that is called checks and balances. Ó jẹ́ kó ti wò pé à, ìwọ yìí ó fẹ́ máa dà àwọn èèyàn lórí wù ni, a máa tì ẹ́ pa, wọ́n máa block ọ̀dọ̀ ẹ̀ o, ìwọ ò l'access sí public mọ́ o kò tó lè máa da orí àwọn èèyàn rú. But kò sí ìjọba tó fẹ́ máa check gbogbo àwọn kinní yẹn. Everybody báyìí is, it goes back to selfishness ni mo máa ń sọ. Tó bá jẹ́ pé news tẹ́lòmíì máa ibi tí eléyìí ló wá burú jù, ló burú jù. Tó bá jẹ́ pé news míì tẹ́lòmíì lè sọ báyìí, news tó lè dá wàhálà lẹ̀, táwọn èèyàn máa forí wọn bára wọn jà, tó lè dógúnlẹ̀ ni. Ibi táwọn èèyàn míì wà selfish dé, wọn ò mind láti fi news yẹn lẹ̀ láti fi gba crowd yẹn, kí gbogbo wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀, which is not good. But ìyẹn, that on that. Tí Princess bá ní issue, Ìyábọ̀ tí òun Ṣẹpẹtẹ́rì tó jẹ́ partner ẹ̀ tọ́jọ́ ń ṣe case, ṣèbóun lówó, ṣèbóun ló lọ́ ṣe party táyé gbọ́ tọ̀hún mọ̀ yẹn, kò jẹ́ kí pàdé ẹ̀ kẹ́kí kéèyàn máa notice àwọn ẹlòmíì, orí burúkú òṣì kọ̀ wà lórí wọn ni. Ká ló like Princess yẹn tó yẹn tó fi ń gbèrú lẹ́yìn káàkiri lọ, ẹ máa fèèyàn kan sẹ́wọ̀n, ẹ máa fèèyàn kan sẹ́wọ̀n ni, kò jẹ́ kéèyàn yẹn lè broke now. Ìwọ ṣáà ń ṣiṣẹ́, ìwọ ṣáà lówó, ó jẹ́ kó lè help ẹ, ó jẹ́ kó lè help pàdé àbí how, whichever how it is to you. But ibi òṣì lẹ́tí máa rí tán máa help ara wọn. That's why tẹ́ lè rí mi pẹ̀lú gbogbo àwọn òṣì wọn yẹn. Moving forward again, mo send kinní kan sí Alhaji pẹ̀lú wèrè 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 tó ń pè ní bàbá Mohbad yẹn.
Ọ̀rọ̀ wọn láti ẹ̀ máa gbé ẹ̀wò lábala kejì. Mo rí kinní yẹn, so òun náà la máa discuss.
Má ní ok, má ní ẹ ṣe tẹ bá ti rí àwọn ìwà tó ń ṣe, ṣé ẹ rí pé alájẹ kan máa ń sọ̀rọ̀, ṣé ẹ rí pé ìwà yẹn jọ èèyàn tí tó sick nínú ọpọlọ? Ká sọ tó tọ́ka kan analyse, kò ń ṣe ọ̀rọ̀ eléyìí, ò ṣe pé èèyàn ń búyàn o. Ẹ jẹ́ àfi pé èèyàn ń búyàn sẹ́gbẹ̀ẹ́ kan, but èèyàn with gbogbo nǹkan tó wà níwájú má nìyẹn, tó bá jẹ́ òun jẹ́ bàbá gidi tó lè kà kún ara àwọn bàbá gidi, ẹ jọ, kí ni, what does it stand to benefit níbi nonsense yẹn? Àmọ́ ẹ jẹ́ kí n filẹ̀ ẹ ti ní bóyá second.
Second program wa n ta máa gbé yẹ̀wò nìyẹn.
Inshallah. So ẹ kú iṣẹ́, a kú ètò, ẹ kú gbìyànjú. Mo tún kí gbogbo lélẹ̀ nǹkan sí o.
Ṣé gan sir.
Thank you very much.
Ẹ ṣe gan, àdúpẹ́ sà.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí
Ọ̀rọ̀ tó bá sọ yẹn fẹ́ sọ̀rọ̀ lé.
Kí n tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ti ẹ̀gbọ́n àdúgbò. Ọ̀rọ̀ tí wọ́n sọ òótọ́ ni, àmọ́ ṣe rí àwọn èèyàn gangan ni problem tó wà nílẹ̀. Tá a bá ń sọ pé government, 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 government náà lè Tinubu bí government lọ́jọ́ kan wọ́n lè fẹ́ gbégbèsè bọ̀ ṣe sọ̀n pé àwa ta déyàn aráàlú gangan sójú wa lè gbà á. Aláàjì, tó bá kí blogger kan mọ́lẹ̀ ń sìn tán ni wọ́n gbé, àwa yìí náà la tún máa jáde, la máa ní ẹ kí wá ló ṣe ṣó pààyàn ni ṣèbókọ̀ report kíní kíní yẹn wà nínú spirit àwa Nigerians. Aláàjì, kíní yẹn wà nínú spirit àwa Nigerians. Ẹ wọn ò ní lọ gbọ́ ní lọ sí, wọn ò ní lọ mọ́ àwọn èèyàn tó wà lábújá, a máa wà ń bẹ̀ tá a máa sọ. So tó bá lè try as much as possible, táwa náà tó jẹ́ pé a ti mọ̀ pé nǹkan tẹ́ni ṣe ò dáa, tá a dẹ̀ decide wípé ok, ntójú ẹ̀ bá ti rí kó fara mọ́, tá a dẹ̀ lọ́kọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí pé àwọn èèyàn máa change. But the same àwọn èèyàn tá a bá sọ pé ah, kíjọba kó ṣe nǹkan lé lórí, tíjọba bá gbẹ́sẹ̀, àwa yìí náà la tún máa jáde, la tún máa ní ẹ fi wọ́n lẹ̀, nǹkan máa jẹ báyìí náà lọ ń wá. Ẹ tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, ó yẹ kó ti lọ mọ́ àwọn tó wà lábújá, àwọn náà máa wà handicap. So tá bá lè try táwa fúnra wa ta kọ́kọ́ adjust pé lóòótọ́ government, I need the change nínú system yìí, whatever tẹ́ bá ti ṣe, ó tẹ́ wa lọ́rùn.
Àfọwọ́sí.
Àfọwọ́sí. Ẹ raza.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Engineer Abdul láti Àbújá ló sọ̀rọ̀.
Ẹnjìnìá Abdul láti Àbújá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Mo kí gbogbo ilé.
Yes sir.
Àwa nìyẹn o.
Mo kí Aláàjì.
Yes sir.
Ẹ ti fún DJ Babjé ní frame.
Wọ́n ti fún mi ní frame o.
Àti ẹ̀fílẹ̀ wọ́n jí gbé ni.
DJ Babjé ti gba frame báyìí.
Ti gba frame o.
Wọ́n ní Mr. Ayékòótọ́ ti ń lo àṣà wọn.
Àbẹ́ wàá rí nǹkan.
Wọ́n ti di superstar.
Wọ́n ti di star o.
Àti di star.
For now, èbó for now yẹn àgbọ̀nbò mi rí.
Ẹ ṣe rẹ pé tó sà.
Àwa ni ẹ bàbá.
Mo kí gbogbo ilé.
Yes sir.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí, Ọlọ́run ṣàánú.
Àmín.
Mo rántí nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ gbà yẹn, ó dàgbà àtìyàwó mi afẹ́ lè máa ní ìsìn lórí ẹ̀. Ó wá dàbí ẹni pé ọ̀rọ̀ gender, ẹ mọ̀ fáwọn obìnrin nígbà míì tó lọ́rọ̀ báyẹn, wọ́n máa ń wà sensitive sí i.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sensitive, wọ́n máa wà so emotional that wọ́n fẹ́ wò lápá kejì bóyá lóòótọ́ ni ẹni yìí ṣe báyìí àbí kò ṣe báyìí. But tó bá ti jẹ́ pé ó ti dọ̀rọ̀ pé ọ̀rọ̀ obìnrin ṣá, wọ́n á ṣàwọ́ pé ẹ ó ṣe náà nìyẹn, ó ṣe náà nìyẹn. But Ọlọ́run ló mọ nǹkan tó pamọ́. Ọlọ́run òun ló mọ nǹkan tó pamọ́. Gbogbo ìgbà tí bàbá Ìjẹ̀ṣà máa lò bẹ́ẹ̀ náà, mélòó náà ló September sí October, kò pọ̀ mọ́.
Kò pọ̀ mọ́.
Ojú ló pẹ́ sí nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ń gbà yẹn, ó dàbí ẹni pé á gbà ó ló máa kó ń bẹ̀. Ojú náà ló pẹ́ sí, ọjọ́ náà ló ti pé yẹn. Gẹ́gẹ́ bí Mr. Ayékòótọ́ ṣe sọ àti bí DJ Babjé ṣe sọ, ó lè jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀, ó lè jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ míì gan tí ò ń ṣe pé ẹ̀sùn bí àyàn báyàn lò pọ̀ ọ́ pẹ̀lú minor, bóyá nǹkan tí irú ẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà ti ṣe tẹ́lẹ̀ yìí, ó lè jẹ́ pé nǹkan míì tí bàbá Ìjẹ̀ṣà ti ṣe sẹ́yìn ní Ọlọ́run ògbókè jẹ́ fìyà ẹ̀ jẹ́ lọ́nà míì, because a bá fojú wo mo gbọ́dọ̀ case yẹn dáadáa, a bá fojú wo dáadáa.
Case yẹn ò clear.
Táwọn sọ pé òkè evidence yìí wà tí wọ́n lè fi nail bàbá Ìjẹ̀ṣà, pé ká zoom pé evidence wà, but ẹ bá wo àyàn kí wọn kì í fi minor kan fi set bait fún yàn. That one is even an offence under the law. So àwọn tẹ́lẹ̀ tí tó bá jẹ́ pé wọ́n fẹ́ push ọ̀rọ̀ yẹn dáadáa ni, àti princess o àti ìyá bàbá Ìjẹ̀ṣà, àwọn gangan, àwọn méjèèjì ló máa fara gbá dídá òfin. Ṣùgbọ́n Nàìjíríà la wà. Èèyàn tó bá ti ní connection, tó bá ti ní orúkọ tàbí tó ní tó mú àwọn èèyàn síbi ipò, àwọn tó wà ní náà wà nípò, tó wà nípò, àwọn náà ni wọ́n máa ń lísìn sí. Ọlọ́run á kó bàbá Ìjẹ̀ṣà yọ ń bẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run á kó yọ.
Àmín.
Kò ń ṣe nǹkan gidi kéèyàn lọ wà lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe nǹkan tó dáa, ẹ̀wọ̀n òjọ́lé.
Ah, kò ń ṣe lè.
Ẹ̀wọ̀n ń jọlé.
Wọ́n ti gba freedom ẹni yẹn ni. Kò yàtọ̀ sẹ́ni tó ti kú. Ẹ̀mí nìkan ló sì wà, ló kàn wà, kò mọ nǹkan tó ń lọ ń ta. Àtọ̀ ọkọ̀ sápò wà ń bẹ̀ yẹn ni ọlọ́bọ̀ kọ́ gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á kó bàbá Ìjẹ̀ṣà yọ.
Àmín, ẹ ṣeun sir.
Ẹ ṣeun, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, adúpẹ́.
So ọ̀rọ̀ làwọn náà sọ kí
Ọ̀rọ̀ lọ sọ ẹ ṣe rí n tí wọ́n sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ náà ni, torí wípé jẹ́rìí mọ̀ pé mo sọ, mo ní ó lè má jẹ́ pé ọ̀rọ̀ eléyìí gan bóyá òun lọ́lọ́run fi fìyà jẹ wọ́n. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ míì táwọn gan ò tiẹ̀ wọ́n lè má ronú sí, ó lè jẹ́ gbà tó bá kú wọn tó kọ́ àwọn àtọ́lọ́run wọn làwọn náà wọ́n máa rí kọ́ pé náà àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn òun ló ń padà wá béèrè lọ́wọ́ mi. Ó mo fi ọ̀rọ̀ Arukẹ́lì, òun mo fi ṣe example. Ẹ wò gbàtọ́ lárúkẹ́lì ti ṣe nǹkan ní wọ́n ṣe tọ́ni ìjìyà almost 20 issue tó ti ṣẹlẹ̀ bíi 15, 20 years ago lọ́lọ́ wú jáde.
Àfi bí ìgbà tí ó dàbí ìyẹn 20 ọdún tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó ń jóni lọ́wọ́, òun ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó lè má jẹ́ ti ọ̀rọ̀ Princess. Even gan lára àwọn ẹ̀sùn yẹn, tá bá wò dáadáa, the main cause tó gbé lọ sí court gangan, rape, wọn ò fi ya ẹ̀jẹ̀ Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní kò sí lára ẹ̀ pé kò àwọn ò rí, kò sí ẹ̀rí tó dájú lórí ẹ̀. But the rest, wọ́n fi àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan tó mọ̀ pé ok, fine, wọ́n jẹ̀bi ẹ̀, wọ́n jẹ̀bi, wọ́n fi kàn wọ́n.
Láfi ní Ọlọ́run gangan lọ́ba tó máa ń fìyà jẹ.
Fìyà jẹ̀yàn. Ọlọ́run ti wo pé àsìkò ti tó tó máa kéré ẹ̀ṣẹ̀ pé
ó máa lo àwọn èèyàn kan.
Tó máa lo àwọn èèyàn kan.
gẹ́gẹ́ bí irinṣẹ́.
Ta ló wá believe pé irú Princess yẹn lọ́lọ́run máa lo, irú Ìyábọ̀ Òjó?
Princess náà tún ṣe é fún Bàbá Ìjẹ̀ṣà tán, òun náà tún ti ń gbọ́ lókè.
Òun náà regret.
Òun náà tún ti níṣòro báyìí.
Òun náà níṣòro.
Àní ayé ọ̀tẹ̀ yìí, ayé ìsìn ti yí padà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn máa ń gba ẹ̀san kan tó lọ.
Aláàjì, látayébáyé làwọn èèyàn ti ń gba ẹ̀san, àwa la fojú sí ńgbà yẹn. Sẹ́mọ̀ nígbà yẹn ẹ̀ṣẹ̀ ò pọ̀ bí ìgbà yẹn ń sí tó jẹ́ wípé
Wèrè ti pọ̀ sí o.
Bí ìgbà tó yẹ pé sẹ́mọ̀ nígbà yẹn kí bàbá kan máa tiẹ̀ ṣe tí ò da ní kọ̀kọ̀, ó máa dáńtà téèyàn gan ò ní fi wò ó pé ah, ẹni bóyá wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ń wò.
Ẹ wá tún wo tó tún fi kiri hàn Facebook lọ́wọ́ ajé àmọ̀kò wèrè pọ̀ láyé.
Ẹ wá wo Wèrè pọ̀ láyé. Ẹ wá wo nísìnyìí, èèyàn tá bá ti mọ̀ pé wèrè ni tí ó dẹ̀ ń jìyà ẹ̀ṣẹ̀, àwọn èèyàn kan máa iye ẹ̀ṣẹ̀ ló ń jẹ.
Ẹ rí i pé nígbà tí Princess ń sunkún káàkiri ń sìn, Facebook ló jẹ́ àmọ̀ pé láfi rántí pé ó ti ṣe nǹkan fẹ́nìkan náà rí.
Àwa fúnra wa. Fẹ́nìkan náà rí.
Ṣùgbọ́n tí a bá rí n tó ṣe, àwọn àmọ́ kí ló wá ṣe obìnrin tó wá ń sunkún báyìí?
Kí ló ṣe obìnrin That is it.
Ẹ wo, ẹ ti parí ọ̀rọ̀ pé ẹ̀san ti wà tipẹ́, àwa la mọ̀.
Àwa la mọ̀.
Àfúrá ni.
Láàfúrá.
Ẹ wo, ẹ já máa lọ, ká lọ gbáradì fún abala kejì lórí ètò yìí.
Dàbí amáyé máa sọ pé dàbí amáyé lọ́sẹ̀ aláàjì máa náà wọ́n lọ.
Ó tiẹ̀ dàbí ká lọ lójú tèmi because àti àsìkò ti tó.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sétò àkọ́kọ́ yìí. Ẹ láìpẹ́ láì jìnnà, eléyìí ò ní pẹ́ lóní sharp sharp ni mi ìfẹ́ mọ́gí tó fẹ́ rélu gi lọ́tẹ̀ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ má rìn jìnnà tó rà ní pẹ́ dé.
Ah, ní pẹ́ dé.
Ìgbà yẹn gangan láwa lọ sọ̀rọ̀ nípa ẹjọ́ tí bàbá Mohbad pe àwọn DPP. Wọ́n lọ sílé ẹjọ́ lánàá, àbábọ̀ ilé ẹjọ́. Ilé ẹjọ́ fẹ́ gbé ìdájọ́ wọn kalẹ̀ tó bá di July 2 lórí wípé ṣẹ́jọ́ tí wọ́n pè yẹn lẹ́sẹ̀ lé àbí ò lẹ́sẹ̀ lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ òun la fẹ́ fọ́ fún yín tó bá di ní abala kejì lórí ètò.
La fẹ́ fún yín. Láìpẹ́ láì jìnnà, a máa tó padà dé. Balógun Abájídé.
For now, À ń lọ for now. Bí èbó bí èbó DJ Babji.
Balógun Abájídé lórúkọ tèmi. Láìpẹ́ láì jìnnà, ẹ máa tún tó gbóhùn mi, but for now, n fẹ́ lọ sẹ́nu dédé síbí.
DJ Babji àní for now on step aside lórí Yorùbá Nation.
A sì step well for now.
So ẹ ṣe wẹ̀yìn olólùfẹ́ wa, á pàdé.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.